Tú wọn ká, ọ̀kan lọ́kọ àtaya. Ìyá ọkọ, ìyá ọkọ, ìyá ọkọ, yèyé ọkọ, òun ló bímọ ẹ̀, òun ló tọ́mọ ẹ̀, òun ló tọ́mọ ẹ̀ látọ̀yè, òun ló wo ọmọ ẹ̀ láwòlà, kọ́mọ ẹ̀ tó dàgbà kó tó fẹ́ aya sílé. Ìyá ọkọ, ọ̀kan lọ́kọ àtaya, ọ̀kan lọ́kọ àtaya. Àwọn tọ́lọ́run bá ti so pọ̀, kẹ́nikẹ́ni má ṣe tú wọn.
Ìgbà tí mo ní o yọjú sí mi tí mi ò dẹ̀ rí ẹ, òní bá ní pé kí n kúkú wá lẹ́nu ìgbà tó jẹ́ pé mo fẹ́ wá rí Alájà Múníràtì nítòsí bí, ṣé kò sí?
Kò sí, mò ń try láti to àwọn nǹkan kan ni, ṣe mọ̀, èmi àtàwọn ọ̀rẹ́ mi nílùú òyìnbó.
Ẹ bẹ́ẹ̀ ni, kó wá jẹ́ kó wá mú gidi gangan kó dáa ní o.
Àǹtí Búkì, ẹ pẹ̀lẹ́, kọjọ́ mẹ́ta. Ok, èló ni ná? 600,000 àbí? Àmú ní interest, ẹ má worry. Bàbá ìgan wà round sí, màá sọ fún sísọ, màá lè pè yín padà. Ẹ má worry, màá lọ ṣẹgbọ́. Ẹ ṣé gan. Yeah, ó dàbọ̀, ẹ ṣé. Ọlámilékan.
Tó máa dá mo kúkú jẹ́rìí ẹ̀.
Yes, darling. Mo ń bọ̀, ẹ jẹ́ kí n sáré yọjú sí àwọn.
Akúkú dà, mo jẹ́rìí ọmọ tí mo bí, ìwọ kẹ̀ elétò.
Ọlámilékan. Ẹ̀rù àǹtí Búkì bẹ̀ ṣe bá sọ̀rọ̀ tó ń sìn. Mo mọ business tí a sọ̀rọ̀ ń pa ẹ̀yẹn, àǹtí Búkì ló ti bọ́ sí.
Ti Dubai?
Bẹ́ẹ̀ ni, ti Dubai yẹn.
Èló ni wọ́n pè?
Wọ́n ní pé gbogbo ẹ̀ 600,000.
Ṣé àtowó ticket?
Àti ticket o, àti every other thing, wọ́n ní 600,000.
Alright, ìgbà wo náà sọ pé ẹ̀ ń lọ?
Ah, ìwọ rántí béèrè yẹn lọ́wọ́ wọn.
Anyway, béèrè ìjọ́ tí ẹ bá ń lọ, so kí n lè tètè organize owó yẹn as soon as possible fún ẹ.
Ṣé my dear, Thank you.
All right.
You're a darling.
All right. Jẹ́ kí n rí màmá mi.
Okay. All right, jẹ́ kí n sáré pè wọ́n padà gbà yẹn.
So, mami, lórí bó ṣe máa dá tí mo sọ pé mo bá lọ yẹn.
Ẹ pa yín tì. Kí lẹ sọ tó tó yẹn nù lé?
Ò ṣe èmi àti my dear. Ó fẹ́ ṣe business kan, ọ̀rẹ́ ẹ̀ kan máa ń lọ raṣọ ní Dubai and she is industrious and òun náà ló ń fẹ́ ṣe, so mo á ní ká help ẹ pẹ̀lú 600,000 above, káwọ́ bó ṣe máa rí.
Ẹ ó dà, ṣèbádùúrà tá à ń gbà náà ni kọ́kọ́ mú wá, kíyàwó mú wá, kí gbogbo ẹ̀ lè dọ́gba mi. Nǹkan kan ló wá wà ń bẹ̀ o, kẹ́ tó dáwọ́lé o, mo máa lọ yẹ̀ wò.
Why?
Ó dẹ̀ níwà, kí ní jẹ́ wà? Irú ìbéèrè wo ló ń béèrè? O kúkú mọ̀ mí tẹ́lẹ̀, kò sí ìgbésẹ̀ kan tó máa gbé tí mi ò ní yẹ̀ wò láti kékeré ẹni. Ìgbà tó máa kọ́lé yìí, mo lọ yẹ̀ wò, ó ralẹ̀, mo yẹ̀ wò ni. Gbogbo school ẹ tó ń wọ̀, gbogbo ẹ̀ mò ń yẹ̀ wò, gbogbo ẹ̀ ni máa ń ṣe yẹ̀wò sí mi. So má sọ fún mi pé kí n má yẹ nǹkan kan wò, máa yẹ ilé wò. Ẹsẹ̀ tó máa kọ́kọ́ gbé láyé báyìí, mo lọ wádìí ni kí n mọ bó ṣe máa rí. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé wọ́n ní dáadáa ni. Ẹ̀hẹ̀n. So eléyìí máa lọ, tí bá ti yẹ̀ wò, tó bá ti ló da gbọ̀n sàn ni. Èmi dẹ̀ tiẹ̀ mọ̀ pé á da, àmọ́ o, tó bá sọ pé bóyá ó fẹ́ bẹ́ńkọ̀rọ̀dọ̀ bákan, àwọn gbọ́dọ̀ sí.
Oh, that's all right. So àwọn ẹ̀gbọ́n bí ọ̀rẹ́ mi yẹn, Wálé Bello, Wálé Balógun, ètù àlọ́ ṣe mọ̀, a fẹ́ ṣe nǹkan kan ní London yẹn tó máa.
Gbogbo àná ṣé nǹkan rántẹ́ kan sọ ni?
Yẹ ṣé èmi àtàwọn ọ̀rẹ́ mi ń tà sọ̀rọ̀.
Ìyàwó ẹ̀, ṣé nǹkan wọn bá nǹkan tẹ́ sọ nìyẹn?
Ká sọ nǹkan kan tó jù bẹ́ẹ̀ yẹn lọ.
Wọn bá oṣù ẹ̀ sọ nǹkan míì. Anyway ṣá, èmi tiẹ̀ jẹ́rìí wọ̀ pé o máa máa tó elétò nìyẹn, máa máa tó gbogbo ẹ̀kọ́ rẹ̀. Oṣù ọ̀ pé kò tún sọ nǹkan míì mọ́.
No, no, no.
Ìwọ gan sọ nǹkan míì fún gbogbo nǹkan tó bá ṣáà ti ń ṣẹlẹ̀, ẹ máa jẹ́ ẹ máa gbọ́ o, kí n lè máa yẹ̀ wò, kí n máa máa bá yín mójútó, kẹ́ má bàa kọsẹ̀ o.
That's all right.
Tẹ̀lé ìtútù wá gbedele ẹnjọ́ mẹ́ta ètò wá sùn mí báyìí. Business tèmi àtẹ́jọ́ sọ gbà tí mo sọ fọ́kọ mi pé mo need 500,000, ṣó believe pé ọkọ mi láti pè yẹ, ó sọ fún yẹ pé mi bí òun lówó. Ìyẹ́ ẹ̀ wá ń sọ fún yín pé òun máa ní láti lọ find out lọ́dọ̀ babaláwo náà kóun mọ̀ bóyá iye owó yẹn ní kókó lé business náà. Ó wà sùn mí báyìí, kí ni mo wá fẹ́ ṣe báyìí?
Ṣé wọ́n ti wá lọ find out báyìí?
Èmi ò tẹ́ ẹ mọ̀ bóyá ó tẹ̀ fẹ́ wá fẹ́ ọmọ ẹni, kò tẹ̀ wá yé mi mọ́ báyìí.
Tèmiládé, ó mọ̀ kí mo ti máa ń sọ fún ẹ tipẹ́tipẹ́ pé àyè ìyá ọkọ ó yàtọ̀, àyè ọkọ ó yàtọ̀. Torí èmi ò rí sí gbogbo èyí tó yẹ pé ìyá ọkọ ẹ̀ yìí kò ń jókòó sí ilé tí ọkọ ẹ̀ will fún, tó yẹ pé ilé ọkọ ẹ̀ ló máa wá, ló máa sọ nǹkan tó máa ṣe fún ẹ. Kí ló dé? Kí ló fa gbogbo yẹn? Ah, ìyá ọkọ mi kò jẹ́ bá mi dánrú ẹ̀ wò, nítorí pé ìmàtọ́ ọkọ mi ti fi àyè sílẹ̀ pé kólúkálukú ṣe tiẹ̀ ni. Kó ló máa tẹ̀lé fún ẹ lójoojúmọ́ náà, kó máa sọ nǹkan tó máa ṣe fún ẹ lójoojúmọ́. Ah, ṣé nǹkan tó yẹ máa sọ fún ẹ ni pé ṣé nǹkan tá à ń ṣe fún àwọn ìyá yẹn ó wà o. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, wàá wà nǹkan ṣe sọ̀rọ̀ ẹ̀ ni, kó jókòó sílé ẹ̀, kó lè jókòó sílé ọkọ sí tiẹ̀.
Kí ni mo fẹ́ ṣe fún?
Èmi ò lè kọ́ ẹ ní nǹkan tó máa ṣe nínú gbogbo nǹkan tí mo sọ yìí, wàá mú tiẹ̀ ń bẹ̀ ni. Àti pé Tèmiládé, sórí ọkọ yẹn gan ó ní problem, nítorí mi mọ nǹkan tó yẹ pé ọkọ àtìyàwó wọn á wà nù yàrá, wọn á sọ̀rọ̀, wàá gbé ọ̀rọ̀ yẹn, wàá lọ sọ fún yẹ, wọ́n ṣe tutututu káàkiri àdúgbò. Kí ni problem ẹ̀ gangan náà? Kóun gangan gan ṣọ̀rọ̀ ẹ̀ fúnra ẹ̀ náà.
Mi mọ̀ pé wọ́n náà sọ bẹ́ẹ̀ o. Sórí nǹkan tó sọ yẹn, àmọ̀ràn dáadáa ló gbà mí mọ́. Mi lè ṣe bẹ́ẹ̀ fún ìyá ọkọ mi. Mo ò lè ṣe bẹ́ẹ̀.
Bí wọ́n Tèmiládé, ṣé nítorí pé o marry ló ṣe di omi tútù ni, àbí báwo lọ̀rọ̀ ẹ ṣe jẹ́ náà?
Fúnkẹ́, ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀. Mi ì fẹ́ wojú ìyá ọkọ mi o. Mi ì fẹ́ yọ̀wọ̀ kó lé mi kúrò nílé ọkọ mi ló ṣe mí. Tó bá ṣe mọ̀ pé màá ti mọ̀ nǹkan tí màá ṣe.
Ṣé ìtàn yẹn wá kọ́ wá ń sì pé o ṣe business mọ́?
Mo ṣe wojú Ọlọ́run ní báyìí.
Ó dáa, kí ni ká fún yín mà?
Má ṣe ìrònú.
Mo wà highly disappointed in you. Ọkùnrin kan ní ẹni. Tó bá fẹ́ ta yín, wàá sọ fún mọ́mì. Tó bá fẹ́ sọ, àìjọ mọ́mì fẹ́ sọ. Kí ló ń ṣe é gan-an? Torí tí ìjà bá wà láàárín màmá àti ìyàwó ẹ̀, mo lè dá mọ́mì lẹ́bi, mo lè dá ìyàwó ẹ̀ lẹ́bi, ìwọ gan-an lálábòsí. Àbí kí ló ń ṣe é gan-an?
I'm really sorry, right? Èmi kàn feel pé kò sí nǹkan tó bá, because tí n bá padà sí lẹ́yìn wọn, she still gonna get to know. Wọ́n máa mọ̀ náà ni mi ṣe máa ń sọ fún wọn.
Mo máa ń sọ̀rọ̀ tí màá sọ fún màmí. Tí nǹkan bá ṣẹlẹ̀, tí màá sọ fún mọ́mì, ẹ̀dá nìkan. Ọlọ́run fi bẹ̀rẹ̀. Torí ọkọ tìyàwó ó yẹ kó láṣẹ. Torí tí ìwọ àtìyàwó ẹ̀ bá níjà láàárín, kò yẹ kí n mọ̀. Kò yẹ kára mọ̀. Wà á lọ gbé lọ sọ fún máa sọ fún mọ́mì kó yọ ọ́ nínú ọ̀rọ̀ yìí. It's getting too much now. Ah!
Okay, I'm sorry. Màá try láti wá nǹkan ṣe sí, má bínú. Èmi ò mọ̀ pé kò dáa ni. It's okay, má worry.
Lẹ́kàn, kì í ṣe èmi, kì í ṣàwọn. Ilé mi náà ló máa wà. Kọ́ kékeré, lábàjá kan ṣe kan, ẹ̀kọ̀kan ló gbé kókó bàbá ṣàṣọ. Ó ti tó.
Ó ti tó ní, má bínú. Èmi ò mọ̀ pé ó bad, èmi ò mọ̀ pé ó bad.
Ó dẹ̀ dá mi lóhùn
Kí ni?
Àní kí ni mummy sọ, kí ni mummy sọ nípa business?
All right. This is all she said. Wọ́n ní kí n fún ẹ ní 60,000. Kó kàn fi yẹn bẹ̀rẹ̀ business náà. Pé so tó bá dẹ̀ fi yẹn bẹ̀rẹ̀ business, o lè máa ta bí àwọn bíi pure water, cigar and some other things níwájú ilé ní báyìí tí ò ṣe kó máa gba big shop or fẹ́ máa travel. Pé ibẹ̀ yẹn làlùbáríkà ti máa wọ ọjà yẹn jù. Pé later on, a lè ṣe ètò sàn.
Èmi kí n máa ta pure water, kí n bẹ̀rẹ̀ business pẹ̀lú ₦60,000, sìgá, ọjà pẹ́pẹ́pẹ́.
Oh, all right. Tí o bá tiẹ̀ fẹ́ ṣe ní pure water, right? You can make it bottled water. You put in some kind of decency into the business. I mean, kó má ṣe àjẹ́ nìkan rẹ̀ mẹ́, you know?
Èmi kí èmi put decency sí?
Kí máa ta bottled water àbí kí ló sọ? Ṣé nǹkan tí mọ́mí wa sọ yẹn ìwọ náà fẹ́ follow àbí?
No, ṣùgbọ́n jẹ́ kó sórí mummy, jẹ́ ká fún wọn ní respect yẹn kí wọ́n dẹ̀ sọ̀rọ̀ orí bẹ́ẹ̀ ká gbàgbé. I mean, time ṣì wà náà.
Ká respect wọn àbí? Mo ti gbọ́.
Honey, ó ń bínú ni, jẹ́ ká gbà bẹ́ẹ̀ náà. Má worry now.
Kí ni ìtumọ̀ eléyìí tó kù sétè?
Àwọn fáàrí abúlé wa nù tẹnubẹ̀jẹ̀ wọ́n pè é.
Tẹnu bẹ̀jẹ̀. Wọn ì tí ì tẹnu ẹ bẹ̀jẹ̀ torí tí gbogbo ara ẹ̀ náà máa ti bẹ̀jẹ̀. Jọ̀ọ́, kí ni wà lẹ́ tí mo lè jẹ oúnjẹ?
Kí lẹ́ jẹ?
Ṣẹ́fọ̀ wà?
Àálẹ́ fún.
Ẹ lọ bẹ̀fẹ̀ olúwo wà fún mi. Kò dẹ̀ ní pé ó pọ̀ dáadáa nítorí mo fẹ́ kó jẹ kó bomi di kó bomi tì í.
Ẹ dákun, ẹ má bínú. Ṣe rí ìwọ̀nba ẹ̀fọ́ tí ń bẹ́ lé o, n ò ní lè fún yín torí táwọn ọ̀gá bá dé òun ìjẹun.
Ta lọ̀gá?
Àwọn ọ̀gá.
Èwo lọ̀gá? Ṣọ́mọ tèmi?
Nígbà tó ṣe pé ẹ̀yin èéfi gbogbo ara gbé ní àyè, tó sì jẹ́ pé àwọn ọ̀gá tí wọ́n bá dé, ìwọ̀nba ọbẹ̀ tí ń bẹ́nu ilé ni wọ́n èjẹun.
Àfara báyìí kó kọjá wọnú ilé lọ kó lọ gbóúnjẹ wá fún mi. Kíá báyìí.
Ah, mọ́mì.
Ẹ kúlé mọ́mì, ẹ káàbọ̀ pẹ̀lẹ́. Ẹ ra mà.
Káàbọ̀. Ṣé wọ́n lọ sọ fọ́mọ ọ̀dọ̀ ẹ pé tí bá ti wá bíbá pé kó má máa fún mi lóúnjẹ? Mo ní kó lọ bóúnjẹ wá fún mi, ó lọ sọ pé kó má bóúnjẹ fún mi, fóúnjẹ kan ti ẹnu.
Àbí báwo lọ̀rọ̀ ṣe jẹ́?
Kò rí báwọn o, ẹni tó wáyọ̀ fún yàn ní gbé lọ́mọ lọ o. Lóòótọ́, nígbà tí wọ́n dé yà ní wọ́n láwọn jẹun. Mo sì ní à ọ̀dà ńgbà náà ò kí n ṣe oúnjẹ fún ọ. Wọ́n bá rántí pé ẹ sọ pé tí ọbẹ̀ bá ti kú díẹ̀ nínú ilé ká mọ̀ wọ́n gbé fún àwọn àlejò tí wọ́n bá wá mọ́. Mo sì padà mo sì sọ fún wọn pé à ọbẹ̀ tó kù yìí àwọn ọ̀gá ni wọ́n fi jẹun o. Kì í ṣe pé mo fún wọn, kì í sì ṣe pé bóyá wọ́n fẹ́ ṣe oúnjẹ fún ọ.
Mọ́mì, ẹ má bínú, kò mí láti sọ pé òun fẹ́ fún yín lóúnjẹ. Èmi náà ni mo fún ní instruction pé tọ́bẹ̀ bá ti ń kù díẹ̀ kó máa tọ́jú ẹlẹ́fọ̀ọ́ Lámilékan. Ẹ má bínú.
Tèmiládé.
Má.
Èmi ni anybody. Tèmiládé o. Èmi ni anybody nílé ọmọ mi.
Mọ́mì.
Èmi ni anybody. Ó dá wọlé lọ báyìí, ìwọ gan-an ni kó lọ bẹ̀ fún yẹn wá fún mi. Ó yá kíá báyìí.
Ẹ mọ́mì, ẹ wò, ẹ má bínú. Ṣé rí mi ìmáì láti lọ bá yín sí ọbẹ̀ mí kẹjẹ. Àmọ́ ṣe rí díẹ̀ tó kù yẹn, Ọlámilékan ló ní.
Tèmiládé.
Má.
Mo lẹ́fọ̀ọ́ yẹn gan-an ó ní mo fẹ́ jẹ. Kó dẹ̀ wọlé kíá báyìí kó lọ sí kó lọ gbé ẹ̀fọ́ yẹn, mi ò fẹ́ fresh one rárá, ìyẹn gan-an ni mo fẹ́ jẹ. Mo fẹ́ mọ ẹni tó jọ̀gá nínú ilé, bóyá ìwọ lọ̀gá ni o, àbẹ́mi lọ̀gá ni o, bóyá ọmọ ẹ ló nílé ni o, àbí ìyá ẹ ló nílé ni o, àbí bàbá ẹ ló nílé ni, àbí bàbá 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 ńlá ẹ ló nílé ni o, wà wá sọ fún mi. Bọ́ síbí, àbí nǹkan ṣe ni, àbí nǹkan rọ́ọ̀lù ẹ̀. Ta ní bẹ́ẹ̀ sọ̀rọ̀ tó ní lọ? Ìyá ọkọ ẹ. Ṣé ìyá ọkọ ẹ
Lọ́wọ́ mi? Mi wá fi ìyá mi sí ọkọ mi báyìí, mo dẹ̀ fi ìyá mi ta yín. Ẹ jẹ́ kí n jẹ first and last time tí màá information ìyá mi tẹ́ bá ti ń bú mi mọ́. Ẹ̀yin ìyá jàtìjàtì òṣì. Ọmọ tẹ̀lé mi jàre.
Ẹ lẹ́wọ̀n mọ́, mo kí yín o.
Ìyàwó pàǹkékè ẹnu ẹ̀ láwa yẹ wàá gbà nílé ẹ̀kọ́ ilé ọmọ tèmi abẹ́ẹ̀dẹ̀ ṣe bí òde mọ̀ mí o.
Mami, I think ẹ má bínú. It's alright. On her behalf, I am very sorry.
On her behalf àbí? Ṣóun gan tó ṣe ṣó wà sóbà? Ṣó feel sorry rárá? Ṣó mọ̀ pé nǹkan tóun ṣe ò dáa? Imagine kíyàwó ọmọ kan kó máa bú mi, kó máa bú mi bó ṣe wù ú. Ó wá ní kí n má bínú. Ó dẹ̀ kúkú mọ irú ìyà tó ní o. Ó mọ̀ pé mi ò gbàgbàkúgbà, èmi gan fúnra mi, mi ò fìgbà kan gbádùn. Èmi ò lè wá máa lajú mi sílẹ̀ kíyàwó ọmọ kan kó wá sọ mí di igbá àkólẹ̀, kó máa sọ mí sọ́tún, kó máa sọ mí sósì.
Mami.
Èmi ò ráyè gbogbo nonsense yẹn náà.
Mami, Ṣe rí, ó wà sober man. In fact, ó fẹ́ wá bí kó tẹ̀lé mi kájọ wá bẹ̀. Èmi ni mo ní kó dúró torí pé mo mọ irú ìyá tí mo ní.
Ó dà bẹ́ẹ̀, ó dà bó ṣe mọ̀ mí, nítorí pé tó bá jẹ́ pé wọnú ilé ìwà ni máa fi mú ẹ̀fọn fèrè. Ó dà bí ó ṣe wá yẹn o. Nonsense. Ẹ ó yá, rí o.
Èwo ni ẹ máa ń?
O tún béèrè. Àbò tún ní kó má.
À ń tẹ̀ ń sọ òye mi.
O ò ṣe ní mọ nǹkan tí mò ń sọ. Ìwọ kọ́ ló promise mi pé o máa fún mi lówó tí máa fi host àwọn club members mi ni?
Mami, ẹ sọ pé 150,000 and it's like.
Wo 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 wo, o ní 100 ló ní kó wá.
Ẹ ti ready àti lọ ready.
Má gbà.
Ẹ kò sí problem. Ẹ ní kí Lára wá bá mi lọ́fíìsì lọ́la.
Ẹ Lára, ìwọ́dà. Lára.
Ma? Mọ́mì.
Ẹ wo, ẹ̀gbọ́n ẹ̀ tó bá ti dọ̀la, ó máa lọ bá mi gba 100,000 tí n fẹ́ fi host àwọn ọ̀rẹ́ mi.
Tó bá di ọ̀la, wá bá mi ní nǹkan bí wàá aago 11, á fún ẹ lówó. All right. Take care.
Ẹ máa kí àwọn èèyàn máa kí àǹtí.
All right.
O ṣé o.
Okay.
Mọ́mì. Mọ́mì, ẹ̀ kí n gbọ́ràn o.
Kí ni?
Mo sì ní kí ẹ dá sọ̀rọ̀ ẹ̀gbọ́n mi àti ìyàwó wọn.
Wá, kí ni ìwọ mọ̀ pa ọ̀rọ̀ ọkọ àti ìyàwó? Ìwọ ti ṣe kan rí ni. Tí wọ́n bá ń sọ yé máa dá sí nítorí òun mọ̀ nǹkan kan pẹ̀.
Mọ́mì, ṣé tí bá lọ sílé ọkọ, ṣé bí ìyá ọkọ kan ṣe máa máa ṣe mí ní ẹ̀ṣẹ̀ máa gbárù ẹ̀?
Dúró, one step after the other. Ẹ̀gbọ́n ẹ̀ ti ṣe tiẹ̀, a lè predict nǹkan tó lè ṣẹlẹ̀ tí wọ́n bá ti má rí. Ẹ ìwọ wa náà, ṣé ìwọ fẹ́ situation tó jẹ́ pé ìyàwó ẹ̀gbọ́n ẹ̀ ó máa jẹ ẹ̀gbọ́n ẹ̀ run ni? Sórí ìgbà tí ń délé wọn, tó bá rí bó ṣe bu ẹran kàbìtìkàbìtì báyìí bí ẹran patí, ẹ̀rù gan á bà ẹ́.
Mọ́mì, èwo ló kàn yín pẹ̀lú ẹran tó bá bú sínú kókó ọdún? Ẹ́ alẹ́ yín dá sọ̀rọ̀ wọn. Wọ́n dá sọ̀rọ̀ wa.
Gbogbogbogbogbò, ṣàkóso ẹ̀sán tó bá ti dọ̀la kó lọ́ bá gbowó wá jáde mọ̀ ètò kàn márùn-ún ọwọ́ fèsì ìwé ẹ̀.
Mo ti lọ bẹ̀ màmá lẹ́nu o. Yeah. Bí mo ṣe bẹ̀ wọ́n, wọ́n dẹ̀ sọ fún mi pé ó ti tán nínú àwọn. Wọ́n ló ti tán nínú wọn. Mi dẹ̀ ní fẹ́ kí ìwọ náà tiẹ̀ gbé lójú àbí kó bínú sí wọn mọ́. No matter what, ìyá ọkọ ẹni. Tó bá di àárọ̀ là wàá gbé fóònù. First thing, wàá kí wọn káàárọ̀, wọ́n dẹ̀ máa dẹ́ lóhùn. O ti gbọ́?
Mo ti gbọ́.
In fact, kínú wọn lè yọ sí ẹ, wọ́n request fún 150,000. Wọ́n láwọn fẹ́ fi host ẹgbẹ́ àwọn, wọ́n àwọn fẹ́ gba party ẹgbẹ́. Mo ṣáà ní máa fún wọn 100 ṣáà nínú ẹ̀.
Ẹ fún wọn náà, kò sí nǹkan tó bad níbẹ̀.
Ó mọ bí mo ṣe fẹ́ ṣe ń sìn láti tún fi show pé wọ́n gan love wọn. Màá fún wọn 100 yẹn bí mo ṣe promise lọ́la. Màá fún wọn bí 20, wàá wá tún wá ná yẹn fún màámi lọ́wọ́ rẹ̀ and she'll be so happy.
Ó ṣe.
Alright.
Ọlọ́run kó máa wà pẹ̀lú ẹ. Sweetheart, ó ra ilẹ̀ fún mi lájà.
Ó worth jù bẹ́ẹ̀ lọ lọ́wọ́ mi, my dear.
Mo ti dàgbà, ó mà ṣe o. Ó dà, báwo ṣe wá fẹ́ kọ́lé náà báyìí?
A ní ìwọ ẹ lọ architect, ẹ ṣe design yẹn, tó bá ti approve àwọn plans ẹ, ká dẹ̀ bẹ̀rẹ̀. Ẹ ṣáà gbé wá fún mi, èmi á bẹ̀rẹ̀.
Èmi dùn kẹ́. Èyí wà dá o lẹ́wà ìjà.
Ẹ kọjọ́ mẹ́ta.
Mo gbádùn ẹ̀. Ẹ rántí èmi àti bàbá ẹ̀. Ẹ fọ́ọ̀rù kẹ́. Bá a ṣe máa jọ ń gbádùn ara wa náà nìyẹn. That's nice.
Ẹ rọra mà. Ẹ bá ń dúpẹ́ lọ́wọ́ sweetheart mi. Ó ra ilẹ̀ fún mi lájà ni.
Ń gbọ́.
Ọ̀rẹ́ mi kan ó lóun ò gbé Nàìjíríà mọ́ ṣá, ó dẹ̀ lọ relocate sí America finally. Ó ti wá ara lẹ̀ yẹn. Ó wá lóun fẹ́ ta. Ó dẹ̀ ní kí n mú iye tó bá wù mí and I gave him 1.2 million. Just give away price. Àwọn ọmọ onílẹ̀ tí ẹ̀ kọ́kọ́ yarí pé ilẹ̀ ẹbẹ̀ yẹn wọ́n jù bẹ́ẹ̀ lọ. Ọ̀rẹ́ mi ní kò sí nǹkan tó lè ṣe sí. Mo wá ní pé kí n fún ìyàwó mi as birthday gift.
Ẹ rí i pé kò wọ́n jù wọn.
Ẹ ó dáa náà, kò àkópọ̀ jù, ó dáa. Ẹ but èmi ò bá suggest pé irú bí Mushin yẹn, ṣe mọ̀ pé àwọn old houses kan wà ńbẹ̀, ẹ demolish ẹ, Ẹ dẹ̀ kọ́, ó tiẹ̀ jẹ́ pé bíi moderate bungalow wàá rọra kọ́ síbẹ̀, ṣó mọ̀, àbí area Òṣòdì nǹkan nǹkan yẹn, ṣó ti yẹ, instead tẹ máa lọ sí Àjà.
Mummy, ariwo máa wà ní Mushin, Oṣòdì bákan. We're looking for a quiet place.
Ah, wọ́wọ́wọ́wọ́, tó bá jẹ́ pé ibi tó quiet ni, àwọn kan, àwọn ibì kan wà ń kóòdù tó quiet dáadáa. Tó bá tiẹ̀ wá lọ sí ọ̀nà Ìjẹ̀dẹ̀, kì í ṣe inú Ìjẹ̀dẹ̀ náà títí Ìjẹ̀dẹ̀ yẹn, àwọn quiet abúlé kan wà ńbẹ̀ tó jẹ́ pé tẹ bá kọ́ a moderate house sí, ah, àwọn èèyàn wọn máa ké ajé kò jókòó ni. Ẹ ṣe rí Àjà tẹ̀ ń sọ yẹn, ilẹ̀ olómi ni, ṣó ti yé ẹ báyìí? Tíyàn bá dẹ̀ kọ́lé sí irú ibẹ̀ yẹn, ó wà likely kí ilé sink, nítorí gbogbo owó tẹ máa fi fill sandfill ibẹ̀, ó tó fi kọ́lé méjì mẹ́ta náà. Moreover, irú àwa báyìí tá ti retire, ó ní Àjà yẹn máa ń sábà fit. Ṣé ìwọ náà mọ̀ pé Mr and Mrs Grillo, ibẹ̀ ni wọ́n wà? Àwọn Macaulay náà, ibẹ̀ ni wọ́n ti wọ́n mọ̀ pé wọ́n retire. So irú àwa ta retire báyìí ni ibẹ̀ yẹn máa ń sábà fit. Tí o bá wá rí i pé dandan ni pé ká ralẹ̀ sí Àjà, ilẹ̀ tẹ́ rà yẹn sájà pé ká kọ́ ẹ, fine. Tẹ́ bá ti kọ́ tán, èmi á máa fara mọ́ bẹ̀, màá máa gbégbá tó kúkú jẹ́ pé màá gbó màá tọ́ o. Tí n bá rebi tágbà ń rè, ẹ̀yin náà lẹ kúkú máa jogún, ẹ̀yin náà lẹ máa gbé bẹ̀. Tá bá ti wá parí ti Àjà yẹn, a lè wá bẹ̀rẹ̀ ti Ìjẹ̀dẹ̀ yẹn. Ìjẹ̀dẹ̀ yẹn gan, tá bá máa bẹ̀rẹ̀, máa ṣèwádìí. Jẹ́rìí mi, máa ṣèwádìí. Ẹ máa lọ bá àwọn ọmọ onílẹ̀, àrọ̀rà ara ibi tó dáa. Tá bá ti rà tán, kò kúkú síṣẹ́ kankan tó kúkú gbé ṣe fún mi. Ilé náà ni kúkú wá wà. At least màá rí yẹn, màá fi máa wá nọjú síta bíi pé ká lọ pe àwọn contractors, àwọn tippers, nǹkan kan yanrìn, màá lọ máa supervise wọn lójoojúmọ́, kára lè ṣe kínní dáadáa. Tá bá wá parí ẹ̀ títí máa yí kọ́tọ́ àkọ́ọ̀fin mi sáàmì sísè ni. Èyí rò pé ó ti dà bẹ́ẹ̀ yẹn.
All right, a máa wo ohun tá a máa ṣe sí.
Ṣe rí.
Kí lẹ wá fẹ́ jẹ?
Ah, my dear, ṣé ọbẹ̀ ẹ̀fọ́ wà nílé? Mo mọ̀ pé máa ń like ọbẹ̀ ẹ̀fọ́ dáadáa. Tẹ́já bá ti pọ̀ nú ẹ̀, àti ẹ̀kọ ẹyọ kan, nítorí mo fẹ́ slim down. Mrs. Grillo sọ pé mo ti ń robust ju, ìwọ náà ló kúkú fà á.
Yeah.
Alẹ́ kan ni.
Èèyàn 12 ní tó bá ṣẹ́ mi náà, ọ̀ràn kan nù wọn.
Kò sí ẹ̀wọ̀ kan nu wọn lè.
Ṣé ò fẹ́ lọ ni?
Màá.
Ṣé ò ní dáná?
Ẹ my dear, àwọn ìgbín ìjọsìn kan tó bá ṣì kù, bí ò bá tiẹ̀ ju bíi mẹ́rin, kó bá ń fi sí i. Ó ṣèdíà sí bó ṣe máa rí nìyẹn o, máa lọ ṣèwádìí tá a bá ti parí ìtajà yìí.
Ojoojúmọ́ tí bá ti wá bá yín bíbá ẹ̀ tí mo fẹjọ́ ìyá ọkọ mi sùn yìí, ẹni kì í ṣe sùúrù, kì í ṣe sùúrù, kì í ṣe sùúrù. Ẹ wò, sùúrù eléyìí ti sú mi, mi tiẹ̀ lè ṣe mọ́ ni. Kí ló dé? Kí ni mo rà nígbà ìyá yẹn gan? Ẹnu ọjọ́ mẹ́ta ìyá ọkọ mi dé, ó sọ fún mi pé òun ralẹ̀ sájà. A dẹ̀ ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ilẹ̀ yẹn. Ìyá ọkọ mi máa wọlé para tó máa dáhùn, ó lè ní àpà. Èmi ò tẹ̀ fẹ́ kọ́kọ́ mi, mo ṣàfẹ́ kó máa náwó káàkiri, kó máa náwó dànù ṣá. Oṣòdì wà bẹ́ẹ̀, kò rí lè rà sí. Mushin wà bẹ́ẹ̀, kò rí lè rà sí. Kí ló dé? Kí ni mo gbà ń bẹ́ẹ̀ nítorí Ọlọ́run? Ẹ wò, máa wojú ìyá yẹn o, máa wojú ìyá yẹn o. Mo kàn ní kí wá sọ fún yín tó kó ti sú mi báyìí.
Tèmiládé, wò mí dáadáa bó ṣe ń wò mí. Tó bá wo ojú ìyá ọkọ ẹ, ó wojú èmi fúnra mi nìyẹn. Ẹni tí ò bá ti lè bú ìyá ẹ, kó gbọ́dọ̀ bú ìyá oníyàá. Kó wá gbọ́, Tèmiládé, má rí ìyá ọkọ ẹ nírìí ọ̀tá ẹ. Ìyá ọkọ ẹ ò kì í ṣe ọ̀tá ẹ o. Kò fẹ́ kẹ́ ẹ ná ìná àpà ni, kò fẹ́ kẹ́ ẹ ná ìná àpà ni. Kò sí ẹni tí ò mọ iye tí wọ́n ń ta ilẹ̀ lájà. Nígbà tẹ́ bá kó bíi 30 million àbí bíi 40 million, tẹ́rù lọ sórí ibi àjà, tẹ́ lọ ra lẹ̀ plot èèyàn kan, kí ló jọ lójú tiẹ̀? Kí ló jọ lójú tiẹ̀? So tó bá sọ pé kẹ́ ẹ wá sí Mushin, ilẹ̀ Mushin gan wọn. Tó bá ní Alágbàdo ní kẹ́ kọ́lé sí, ibẹ̀ ní kẹ́ kọ́lé sí. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, nítorí kò ṣe burúkú fún yín, kò fẹ́ kẹ́ náà àpà. Ó ti gbọ́ báyìí, ilé dẹ̀ nílé ń jẹ́. Má wojú ìyá ọkọ ẹ o, ìyá dáadáa ni.
Mọ́mì mi, pé kí n ṣe sùúrù.
Sùúrù, Sùúrù ò kì í pọ̀ jù fọmọ gidi. Sùúrù ò kì í pọ̀ jù. Pàápàá bí mo ṣe ń wòye ọkọ ẹ̀yìn, kì í ṣe ọ̀tá ẹ̀ o. Tó bá délé, gbé oúnjẹ fún wọn, ṣe dáadáa. Bó ṣe lè ṣe sí mi ni kò ṣe ṣe sí ìyá ọkọ ẹ̀. Ṣé o ti gbọ́ ọkọ mi?
Mọ́mì, ṣé nǹkan tẹ máa sọ ni?
Nǹkan tí máa sọ ni.
Kí n ṣe sùúrù àbí?
Bẹ́ẹ̀.
Kí n ṣe sùúrù.
Bẹ́ẹ̀.
Folúkẹ́. Báwo ni ṣe wà ókè?
Má bọ̀ wájú ẹ̀mí wá.
Mi ò jẹun.
Ó jẹun.
Kí ló dé?
Tèmiládé.
Ọ̀rọ̀ ọkọ mi tún lọ. Tẹ̀lé ìta wá wà báyìí. Mi ti wá mọ́ ibi tí mo tẹ̀ fẹ́ gbégbà mọ́ báwo ti sú mi. Ọkọ mi mà wálé ni. Ló bá ń bá mi sọ̀rọ̀ pé òun rí lẹ́ẹ̀kan sájà, òun dẹ̀ fẹ́ ra fún mi. Ṣé o believe pé ibi tí èmi àtọkọ mi ti ń sọ̀rọ̀, ìyá ọkọ mi fetí kọ̀rọ̀. Ìgbà tó máa pé ọkọ mi ń kọ́, ó sọ pé kí ló fẹ́ lọ waste owó ẹ̀ lájà fún. Wípé ṣé lẹ́òsí ní Mushin ni, àbí lẹ́òsí lóṣòdì ni, bí kò lọ ralẹ̀ fún mi lóṣòdì àbí Mushin. Ṣé ìyá yìí ò fẹ́ kí n ṣoríire ni àbí nítorí kò tẹ̀ yé mi báyìí? Ẹ́ ah.
Mọ́mí ò kúrò. Wọn ò kúrò rárá. Torí bí ìyá yẹn ṣe wà, ó ń fẹ́ ibùjókòó rere fún ọmọ ẹ̀ ni. Kò dẹ̀ fẹ́ kó kúrò nílé ọkọ ẹ̀. Àmọ́ ní tèmi o, ọ̀rọ̀ tí mọ́mí sọ yẹn, irọ́ pátápátá gbáà ni. Bẹ́ẹ̀ ni, nítorí wọn ò fẹ́ lé ẹ́ lé ọkọ ẹ̀ náà ṣe sọ bẹ́ẹ̀. Ah, báwo ni ìyá ọkọ ẹ̀ ṣe máa fẹ́ ralẹ̀ fún yàn lájà? Tó máa ní kó lọ ralẹ̀ fún yàn ní Mushin àbóṣòdì. Irú level wo nìyẹn? Bí kán gbéyàn sí higher rank báyìí, kán wá já ìràwọ̀ yẹn láti àárín, kó wá jábọ́ sílẹ̀ ńlẹ̀. Ah, ah. Àwọn tó ń gbé ní Mushin gan, mo ṣọ́ọ̀kù tó máa ní pé kán wá máa bọ̀, kán máa bọ̀ lájà, wọ́n á sáré lọ jùlẹ̀ àjà ni. Mi ní Mushin ò dá o, Mushin dá o, kò yẹ. But ní mo mọ̀ pé àwọn tó ń gbé bẹ̀ báyìí báyìí, tó máa ní ẹ máa bọ̀ àjáyá, kíákíá náà máa lọ síbẹ̀. Ìyá ọkọ wa ní pé kó lọ gbalẹ̀ sí Mushin àtòṣòdì. Ah, ọ̀rọ̀ burúkú gbáà ni. Ọ̀rọ̀ burúkú ni o. Ṣé wàá ní level tí màá tẹ́jọ wà yìí, Tèmiládé, ó dà pé ó ti tó gẹ́. Ṣojú tó bá rìn sínú ilé mi, tí ó bá wá ń fẹjọ́ ìyá ọkọ ẹ̀ sùn mí, á nínú o. Nítorí màá wú ẹ, màá wọ́ ọkọ ẹ, màá wọ́ ìyá ọkọ rẹ̀ mọ̀ pé mi ò gbádùn. Mi ìrànyàn iṣẹ́, mi ṣe bọ̀tà pákìtì kọ́ ní mí. Báwo àròjọ ìyá ọkọ ẹ fún mi báyìí mọ́ tó bá ti mọ nǹkan tó fẹ́ ṣe? Ṣé o ti gbọ́ bẹ́ẹ̀ yẹn?
Folúkẹ́, ṣé ò ń bínú ní í sìn?
Mi ò bínú.
Má bínú náà, ó dá kí ni kí n ṣe?
Èmi ò ní fi ẹnu mi yìí, mi ní fi sọ nǹkan tó máa ṣe fún ìyá ọkọ ẹ fún ẹ. Tó bá wọ̀ tí kò nà ìyá ọkọ ẹ, mi ò ní ó nà ó. Tó bá lè wọ̀ tí kò bú dáadáa, kò ṣe. Àmọ́ èmi ò sọ pé kí o bú o, mi ìfẹ́nu mi sọ bẹ́ẹ̀ fún ẹ o. Àmọ́ tó bá yẹ nǹkan tó yẹ kó ṣe fún, wàá ṣe ní at the right time, orí tiẹ̀ náà dẹ̀ pé. Èmi fúnra mi.
Mo gbọ́dọ̀ gbára mi lẹ̀ lọ́wọ́ ìyàwó. Ó ti tó gẹ́ báyìí.
A ò lè ṣe ìyá ká tún máa ṣe aya. Ìyá ọkọ, ìyá ọkọ, yèyé ọkọ, ẹ jẹ́ káyà gbádùn ọkọ ẹ̀ nínú ilé.
Hello, mami. Ibo lẹ wà tó ń pariwo bẹ́ẹ̀? Ẹ wà ní parí ọ̀rẹ́ yín. But mami, mo sọ fún yín pé mo lálàá náà. Ẹ̀yin lẹ ní kí n máa bọ̀ nínú ilé yín bíbá ẹ̀. Kí n dúró dè yín. Alright. Alright, màá dúró dè yín. Okay, bye.
Ẹ kàn dìde. Ah, ó wo time ní tó 12. Kí ló ṣe ń ṣe ń bí? Ó ní máa lọ́lé ni.
Sorry, ṣé bí mo ṣe pé yín tán yẹn, I just slept off. I mean, mi dẹ̀ sùn fún bíi 2 days, I was just.
Ẹ òótọ́ ni pé mo pè é, that was about to 8. Tó ti rí pé 8 ti lù, aago 8 ti lù. Kí ló máa lọ́lé fún? Ẹ ó yẹ kó mọ̀ pé fàájì ń ṣàn, party yẹn ó ń dùn nìyẹn náà. Ọ̀la wàá dẹ̀ wá sọ fún mi àbí kí n wá bẹ́ẹ̀ ń lé.
Ọ̀rẹ́, ẹ má bínú.
Báwo làlá yẹn ṣe lọ?
I dreamt, I mean, mo lálàá yìí, mo rí pé mò ń fò lókè, then ọwọ́ máa ń yún mi. So aláìdẹ̀ bà mí lẹ́rù, mi ò sùn fún bí ijọ́ 2, òun ló yẹ kí n tiẹ̀ náà kàrà mi láti.
Ṣé nítorí ẹ̀ ló ṣe wá jókòó tó lọ́lé? O serious. Wo ṣe kó wá máa lọ́lé, ilẹ̀ ti ṣú jù. O mọ̀ pé tí ọwọ́ bá ti yúnyàn, owó nìyẹn. Téèyàn tún lálàá kò ń fò, ìgbéga nìyẹn. Ṣé ni ló ṣẹ̀ṣẹ̀ ń lọ́dún ìbò? Jọ máa ìfẹ́ wá máa lọ́lé jáde, time ti lọ. Ó tiẹ̀ ti rè mí, wá máa lọ́lé, wá máa lọ́lé.
Ṣé mí nìyẹn ni?
Èwo ni owó ti dé à kó máa bu owó lù mí ló kù.
Okay. Màá pè yín láàárọ̀.
Ẹ ìtọ́ra
Tí bá délé ọ̀dọ̀ di aago ń sì máa pè yín.
Ẹ
Oh man, ó ń kọ́ tí ń pè mí tí.
Ṣáà rọra o, rọra o. Ṣé wàá bọ́jú o tó bọ́ sínú mọ́tò?
I'm alright, well.
Ẹ máa rọra sọ. Ẹ sọ. Ẹ ṣe àṣẹ máa ń ọpẹ yín díẹ̀. Ẹ rírun rí báyìí. Màmá ò lè sùn látàárọ̀, ẹ wo ó tó bí ẹ̀ márùn jẹ́ tiwa bí òkè ní ẹgbàgúnrò tó sì tiẹ̀ ń sọ sàlẹ̀. Ẹni abílẹ̀ kẹrin ìrú ẹ̀rín rí báyìí o. Ẹ sì mọ̀ pé fìjìláńtì àdúgbò ìburú a ṣẹ̀ ṣe ìpàdé ni kí ẹ má lọ́dọ̀ sí fìjìláńtì ni wọ́n ti ń rúfin wa. Ẹ ṣé ò sí láburú sá torí ẹ̀rín irú rìn báyìí o. Ẹ ṣe ẹsẹ̀ kọ́kọ́ lọ́ba jẹ́ lọ́nà.
Mama ẹ kò sí. Màá sọ̀rọ̀ later.
Ẹ
Màá sọ̀rọ̀ later.
Ẹ sáà mọ bẹ́ẹ̀ sì máa sọ́rin yín. Ìjọba ti ní pé èdè lóru níta ṣe ní ẹgbàá kínní àlọ́ fún lúwa rẹ̀ náà nù. Kódù ẹ̀ náà máa lọ ètò ìlẹ̀bẹ̀ kọ́ máa kó gbogbo rẹ̀ ju agbárí àlọ́sì àlọ́sì. Ọlọ́run ní kú ń sọ gbogbo ẹ̀ nígbà ìjọba bá ṣe tán tí wọ́n ó tó introduce irọ́ sí alọ́kàn ìní ń gbégbé kúgbé wọlé bí ìyàwó tí ń yàn lè bọ́kọ rẹ̀ pè é bá lè pè sórí kìíní ọkọ rẹ̀ wà lórí ìjókòó ní ẹ̀ máa ṣe ẹ ẹ ẹ ẹ ẹ àti sọ̀rọ̀ jákè oníṣòro. Ọlọ́run ṣàánú ẹ bàbá wa náà.
Lẹ́kọ̀ọ́ mo ló ti ń bọ̀.
I am sorry. Mo lọ sọ́dọ̀ mọ́mì.
Ìwọ lọ sí ọ̀dọ̀ mọ́mì ni? Lẹ́kọ̀ọ́, wọ́n lọ sọ́dọ̀ mọ́mì ni ní táyì yìí? Ṣó fẹ́ pa mí ní? Kí ló tẹ̀ fi mí lọ́kàn balẹ̀, for God's sake? Ìwọ lọ sọ́dọ̀ mọ́mì, mo gbé fóònù ẹ títí tí ò gbé fóònù, ó wá gbọ́ lọ́rọ̀ ọ̀dọ̀ mọ́mì lọ ká lọ́dọ̀ mọ́mì lọ, kí ló tó ṣe gbé fóònù ẹ?
Ṣé o fẹ́ pe mọ́mì kò confirm ẹ̀? This is, you see, it was like, mo sọ pé mo lálàá kan. So mo wá mọ́mì wọn wà níbi kí wọ́n ara wọn. So ìgbà tí máa délé wọn, I called her, she was busy partying. Wọ́n wá ní kí n dó dà wọ́n, mo dẹ̀ sùn lọ. Mo mọ̀ pé mo sọ pé mi
Bó ṣe ń sọ̀rọ̀ bí ọ̀dẹ̀, bó ṣe ń sọ̀rọ̀ bí ṣé òun náà gbọ́kọ̀ tó ń sọ ojú ti mọ́mì tó kó lálàá. Kí ló dé tó tẹ̀lé tí ìfúnra ẹ torí Ọlọ́run? Tó bá yẹ kúkú bẹ́ẹ̀ gbà yẹn, wọ́n á gbé màmá ẹ̀ sílé, kò fẹ́ kúkú mọ̀ ipò níyàwó lé. Nonsense.
Darling.
Mo ń sọ fún ẹ o, sùúrù tọ́wọ́ ẹ gidi gan ni. Ah, àbírù ìyàwó òṣìwò ni wọ́n fẹ́ yà? Ìyàwó tó máa gbọ́ ọkọ lẹ́nu, tó máa gbọ́ gbáyà ọkọ ẹ̀ gbóná. Ṣé ìwọ ló fẹ́ Túndé sílé ní àbí Túndé ló fẹ́ sílé?
Àbí irú ọmọ burúkú wo ni ìwọ jẹ́ ná? Ìyàwó pàǹdà wo ni tiẹ̀? Jẹ́ kó rí ẹ pé o. Kò yá jẹ́ kí orí ẹ pé bí ṣe ń sọ̀rọ̀ fún ẹ yẹn.
Ẹ kí ló dé gan? Ẹ lè sọ̀rọ̀ látẹ̀gbọ́n, mo dẹ̀ ń wò yín. Kí ló dé fi pariwo mọ́ mi? Ẹ lọ ṣọ́ ara yín gan o. Ẹ lọ ṣọ́ ara yín gan ni mo sọ fún yín yẹn. Ah, kí ló dé gan? Mi ò blame yín. Túndé ni mo blame tó wá ń fi ẹjọ́ sùn yín. Á dé ìròyìn mi tó fún yín. Tó bá dé ilé, tó bá padà wá bá yín, á ròyìn mi fún yín. Kó wà lórí yín báyìí.
Wá, ṣé ìyá ọkọ ẹ ló ń bá sọ̀rọ̀ bẹ́yìn? Ń bọ lójú òṣì tí ń bọ̀, tó bá tún wò mí wo òṣì kan máa ti kàbọ̀ ẹ lójú ni. Ìwọ ọmọ kìíní burúkú, ìwọ ọmọ kìíní rádaràda yẹ, àbẹ́ ẹ̀rí gbèrè ọ̀hún. Ó dẹ̀ báyìí ọkọ ẹ̀wí a tún dá sí. Ó sọ̀rọ̀ bàbàbàbàbàbà, ìwọ nìkan ló mọ̀ lọ́sọ ni. Ṣé o rò pé wèrè ni ẹni? Máa wo mí o, ògbólógbò wèrè sáwí gan lójókòó tiẹ̀ yìí, 100% wèrè ni. Tó bá ní pé èèyàn kan ò gbádùn, èmi náà ń ké sí yẹn. Wèrè number one lójókòó tiẹ̀ yìí. Ṣó ti yẹ? First degree wèrè lójókòó tiẹ̀. Tó bá tún wò mí, tí bá gbégbá tí fún ẹ, máa gbá etí ẹ mọ́gìrì ni. Ó ya wèrè ni. Tó bá tiẹ̀ ṣe èrè ńlẹ̀ yín, ìwà wa máa gbé débí. Tó bá rírú àwa báyìí, wa máa dákẹ́ ni, wà kú temper. Ẹni tó wá wá rè, ẹni tó lè búrè, má fèsì èmi o, mi ò ráyè òṣì o. Máa ràn.
Ṣó ti tán? Mo ní ṣó ti tán? Ó ti tán àbókù. Nítorí ọ̀rọ̀ yìí, ẹ ṣe pé wọ́n á ti délé pé kí wọ́n gbọ́ ọ̀rọ̀ wóróworó yìí. Ẹ jẹ́ kí n sọ ọkọ fún yín. Mi ò wá fẹ́ ìyá ọkọ nínú ilé yìí o. Mo wá fẹ́ ọkọ mi ni. Ọkọ mi ò ní mo wá fẹ́. Mo rò pé mọ̀ bẹ́ẹ̀. So ẹ jẹ́ kí yẹn kó máa hó ní orí yín. Tí n bá dé ilé yẹn, tí n bá dé ilé yẹn, máa fi ojú Túndé rí. Òun gan wá ròyìn fún yín. Òun gan wá ròyìn fún yín tẹ́lẹ̀ mọ̀ pé ọ̀rọ̀ wóróworó, ọ̀rọ̀ ránì tẹ́ wá sọ́n bìbá yẹn.
Ó tán. Yéé o. Kí leléyìí? Wọ́n ní sọ́ngàsì ni. Ọ̀rẹ́, nǹkan tójú ẹ̀ ń rí lójoojúmọ́ rèé. Ha! Má bínú, má jẹ́ ń dá sí i. Torí àkómọ̀ bóyá o ti ṣe nǹkan àṣírí sí i lọ́wọ́.
Àṣírí? Ìyàwó ọmọ mi màá ní. Màá wá ṣe é sí lọ́wọ́. Ó kàn ń kó ya tiẹ̀ bẹ́ẹ̀ ni.
Tó bí ìbá jẹ́ bẹ́ẹ̀, bó o ṣe nǹkan àṣírí sí lọ́wọ́ ló máa máa rojọ́ ebúlé ẹ lórí tó o dẹ̀ rí kankan sọ, tó kàn dákẹ́ bí ọ̀dẹ̀.
Òun kò ya ṣáǹtì ẹ̀ ni. Ṣèbórí ẹ̀ tún tutù lẹ́nìí ni.
Pé
Tí ó bá jẹ́ pàtí wèrè ẹ̀ bá gùn gan ni, ó máa dìde tì mí bí pé kó bò mí mọ́lẹ̀, kó kẹ̀ṣẹ̀ fún mi gidi gan ni.
Ẹni ìwọ dá bẹ́ẹ̀, èmi fúnra mi mo jẹ́rìí ara mi. Tẹ́mi àbí kí ló ti ń jẹ́ ìyàwó ọmọ mi, wọn ò bí dá. Ńgbọ́ ló máa ti sọ pé òun ti ń bọ̀, wọn ò bí dá. Kó tiẹ̀ gbójú sókè kó wò mí, ń bá ba sọ̀rọ̀ báyìí, ṣe ló máa káwọ́ sẹ́yìn báyìí ni. Tí n bá sọ̀rọ̀ ó láti ni ó ní ẹ̀ẹ́. Kó wà lọ́dọ̀ mi báyìí, kó jálejò, ó máa wọlé ni, ó máa pòórá ni. Wò ó tiẹ̀ ní mọ̀ pé ó exist inú ilé yẹn rárá. Tá ń bí bo ló ti ń bọ̀? Èmi máa gbàgbàkúgbà fọmọ òṣì kan. Ẹ̀yin lẹ́mọ, ẹjọ́ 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 ẹjọ́, mi ò ráyè òṣì.
Ọlọ́run àbá mi
máa lọ.
Ọlọ́run àbá mi kò rí sí o.
Mi ò bórogún nílé, ọkọ fẹ́yàwó lẹ́mi, orogún ìta ò bá mi jà, ìyá ọkọ, ìyá ọkọ mi ò jẹ́ ń gbádùn ìfẹ́ mi.
Kí ló ṣe tó ń sọ? Kí ni problem wọ? What's your problem? Kí ló ṣe tó ń ké?
Bó ti ń darí ilé mi ló ń
Kí ni mo ṣe fún mọ́mí ẹ̀ gan? Kí ló tó ṣe ń bá mi ṣe orogún nínú ilé? Kí ni mo fi ṣe wọ́n? Àti àwọn tí wọ́n fọmọ bú mi. Ṣé mi lọ́lọ́run tó ṣọmọ ní àbọ̀ lọ́mọ kan ló ṣọmọ?
No, now what's your problem? Wo ìwọ àti màmí ẹ máa tún understand ara yín o. All she's trying to do is ká má wà wasteful. She's trying to protect us. Wọ́n fẹ́ ṣe pé èmi àti àní máa kàn náwó nàkúnà. Ṣó mọ̀, abiyamọ ni màmí náà. Ṣó yẹn sìn? Then two, ó ní wọ́n ló bímọ. O ní problem pẹ̀lú anybody. You're my housewife. It's our life. We got our life to live. Àìmọye ilẹ̀ tá a wà ní òyìnbó mi òun bímọ náà, wọ́n dẹ̀ wà happily married tó fi máa kú. Let's go sleep.
Mi ò bórogún nílé, Ìyá ọkọ, ìyá ọkọ ló ń ṣe léṣù lẹ́yìn mi o. Èṣìṣì ń jẹlẹ́gbò, kò má sẹ́ni tó rí. Èṣìṣì ń jẹlẹ́gbò, kò sẹ́ni tó rí. Ọlọ́run má fi àtọ́ni ní sùúrù tí ní ilé ayé.
O ṣeun ọ̀rẹ́ mi, ó ṣèjì. Ah, kí leléyìí?
Chicken ni mà.
Chicken méjì fẹ́mi àti ọ̀rẹ́ mi, àbẹ́mi nìkan ni? Irú nonsense wo leléyìí? Ah, ṣé kò sí chicken míì nílé ni?
Mummy, má bínú mà. Ṣé rí chicken tó kù náà ni ọmọ yín máa jẹ tó bá dé.
Lọmọ mi máa jẹ tó bá dé? Irú nonsense wo leléyìí? Ṣé bó ṣe máa ń serve mi tí bó bá tiẹ̀ jẹ́ pé mi nìkan ni mo wá bí, tó jẹ́ pé tó máa serve mi pẹ̀lú eléyìí, gbogbo àwọn accessories yẹn gbogbo àti wà ń bẹ̀ pẹ̀lú èyí tí wàá mọ̀ rẹ̀ wá ló wá choose láti serve mi ní nonsense.
Eléyìí náà tó wà.
Ọ̀rẹ́ mi, jọ, mi ò fẹ́ nonsense.
Nígbà mi bẹ̀ wọ́n o, nǹkan tó lọ́wọ́ máa jẹ lókùn tó bá dé.
Oúnjẹ kọ́ yìí? Ṣé chicken kọ́ yìí? Tó ní chicken ò sí lé. Gbogbo ilé ìwà nulẹ̀ ló lọ gbé rubbish wá, ló gbé wá fáwa méjèèjì. Àbí nonsense wo lélẹ̀?
Kí lè wá fẹ́? Ẹ bá mi gbé chicken jọ. Ah, kí ló.
Ẹ gbà mí, ará àdúgbò, mo máa rí mọ́.
Ẹ má bínú mà.
Kí má bínú. Ṣe bọ́mọ mi lónílé, nǹkan tó bá wù mí ni mo lè jẹ́ nínú ilé ọmọ mi, nǹkan tó bá dẹ̀ wù mí ni mo lè ṣe. Ó wá jẹ́ ìní tí mo wá mú ọ̀rẹ́ wá tó yẹ kó kẹ́ kó treat ọ̀rẹ́ mi dáadáa, ó wá ń gbé nonsense, ó tún já oúnjẹ gbàgbọ́ lọ́wọ́ mi. Ìgbà wo ni yẹn bẹ̀rẹ̀? Irú nonsense wo ni ẹ? Ṣé tó bá jẹ́ pé ìyá ẹ ló wá sí bíbá, irú oúnjẹ burúkú ló máa gbé fún ni?
Kí lẹ sọ náà?
Mo ní tó bá jẹ́ pé ìyá ẹ òun ló wá bí, ṣé bó ṣe máa serve
Ẹ jẹ́ jọ. Ẹ wo, ẹ jẹ́ kí lè jẹ́ first and last time. Tẹ bá ẹ bá máa sọ, ẹ bá mẹ́sàn-án ìyá mi mọ́. Ẹ̀yin rí ìyá mi kó rí ìrìn rẹ́dẹ̀rẹ́dẹ́ wá sí ìbàrí ni. Ẹ jẹ́ kẹjọ, ilé ọmọ òṣìwọ́, ọmọ òṣìwọ́, ìyá òṣì jàtìjàtì, ìyá gum shape, abájọ lára yín, òun ló ṣe ṣe jẹ́ pé ẹ bí tọmọ kan náà lọ, ẹ̀yìn òṣì jàtìjàtì burúkú. Ẹ wo, ẹ gbọ́dọ̀ tún stop sílé ilé ìníṣẹ́ ti gbọ́. Ẹ jẹ́ wá jóúnjẹ náà. Ẹ jọ tó lọ́dọ̀ ẹ dákẹ́, ẹ̀yin orí kan tó ń ṣe ẹni kí máa wo kí máa wo kí ni, kí ló dé torí mo fọ́kọ, ìyá òṣì rádaràda. Tó bá yá yẹn kọjá lọ sílé.
Ọ̀rẹ́ mi, ṣebí o ní báàgì ẹ kọ́? Ọ̀rẹ́, èyí wà lẹ́yìn òsì nìkan tó bá ní kí leléyìí, ilé ìgbọ̀ngàn ní songas. Tó bá ní kọ́ pé eléyìí wá, èyí gbọ̀ngàn ní songas. Ṣé bí ìyàwó ọmọ ẹ tó bá lálejò, ó mojú ó mọra lórí ìkúnlẹ̀ láti bá mi sọ̀rọ̀, kò jẹ́ wojú mi, kò jẹ́ ṣe kíní kan, èyí máa ga ọ́. Ìyàwó ọmọ tèmi ò máa ṣe báyìí. Ìyẹn ní pé ìyàwó ọmọ tèmi tẹ̀ ṣiṣẹ́ ọmọlúàbí.
Kó bá mi ní sàlẹ̀. Kò lè sí.
Ọlọ́mọ jẹ́ǹtì jẹ́ǹtì jọ́nu kínní. Ọlọ́run sọ gbogbo ọkàn wúwo rinrin o. Jẹ́ máa dẹrù lọ, Ọlọ́run ló yé. Ìwọ́n ti rí ibi jókòó náà tọ̀.
Ṣé ẹ ti bá mi kó gbogbo ẹrù sínú boot?
Èmi náà wò pé bóyá ìṣe gbogbo wa lè sìn bóyá ká kú pé sí àga ń bí pọ̀ jẹ́ ẹnìkan náà ni.
Àti pé táyà rẹ̀ ọ̀dà máa ò báàgì o, ó ti fẹ́ ṣe alignment àti wheel balance rẹ̀. Ẹ má rọra o.
Bàbá gate, ẹ bá mi ṣí gate.
Ó yá, kọ́ máa bọ̀. Àní ẹ máa bọ̀. Ẹ yẹ.
Bàbá gate. Mọ́tò yóò máa start.
Mọ́tò ìwọ ṣe àti bó ń lẹ wà wọlé lánàá.
Mi ìmọ̀ nǹkan tó ṣe é sùn.
Ẹ sí mu rẹ̀, Professor Bella rẹ̀ ní ọ̀jẹ̀. Ẹ sí mu rẹ̀.
Yẹ kúrò mẹ́jọ, kí lẹ mọ̀ nípa mọ́tò tẹ̀sán pé kí n máa ṣe fún ẹ? Níbo lẹ ti máa bá mi rí mẹkáníìkì báyìí? Wọ́n tẹ̀ wá bá mi wò nǹkan tó ń ṣe mọ́tò yìí.
Lónìí Sunday. Ṣé báyìí náà máa sinmi? Aago 6 ló tún lù yìí. Ajágbé ní ètò ẹ̀ṣẹ̀ Sunday. Sẹ́lẹ̀ ò ti sú lójú ẹ̀ náà. Mákálíkì wo ni ó máa ṣiṣẹ́? Gbogbo iṣẹ́ tó ń kéèyàn ṣe látàárọ̀. Àlùbáríkà gan máa kúrò sí láago 6. Ẹ mẹkálíkì ò lè sí o. Ẹni tí bá ń ṣe ọkọ̀ òun nìkan ní tọ́ọ̀bọ̀ lójú. Ẹ má jẹ́ lómi àwọn gbàrúgùdù kan wá tọ́ọ̀bọ̀ kí ni àwọn roadside kí wọ́n tọ́ọ̀bọ̀ ọkọ̀ lójú fún yín wọ́n bàjẹ́ ni o. Ẹ ní sùúrù, bóyá ìwọkọ̀ lọ bí tẹ́ fẹ́ lọ sọ ti yé ní ìsìn àbíkẹ́ ìgbọ́kadà.
Á jẹ́ pé mo ní lè lọ síbi tí mò ń lọ yẹn mọ́ nìyẹn. But ẹsẹ̀ bá mi ṣí bọ́nẹ̀tì ẹnu ẹ jẹ́ kí n wò. Kí tẹ̀ nǹkan tí mo mọ̀ tó ń ṣe báyìí? Níbo ni mo tẹ̀ fẹ́ wò mí tẹ̀
Ẹja wo túbù rẹ̀ náà, ó lè jẹ́ túbù.
Ẹ jọ̀ọ́, bá mi pa ọkọ̀ tó jáde. Ẹ lọ bá mi kó gbogbo ẹrù ní mọ́tò yẹn bọ́lẹ̀.
Gbogbo ẹ̀. A tún kó gbogbo ẹrù bọ́lẹ̀ báyìí ní ìsìn ẹ́.
Tó bá ti dọ̀la, tẹ́ bá mi wà mẹkáníìkì wá bá mi.
Gbogbo ẹrù náà la ẹ́ á ṣe kúkú fi ẹrù lẹ̀ ẹ́ lè máa. Kí máa súnyàn lọ́rọ̀ rẹ̀ náà rí ẹ́. Èèyàn náà ṣe é ṣàfà ìjẹ́ dàda bẹ́ẹ̀ kó dàda orí ọ̀rọ̀ rẹ̀ náà ò ní yí ayé. Gbogbo ọ̀rọ̀ tó bá sọ báyìí kò sí ìtì máa jọ lójú. Gbogbo ẹ̀ náà yóò máa fúlege fúlege, yóò máa rìn bí ológògóró tó tún kó ẹnu ọ̀kadà. Ṣé tí mo sọ rí sí kò lè sínú kò sí lọ́wọ́ yín. Bẹ́ẹ̀ mi náà bá mójú tí owó èmi láti kékeré, wọ́n máa ń ṣe GM fọmọ ọmọ inú mi. Ìtáyà kìíní la kọ̀pléènì fún ẹ.
Níbo ni mo mọ̀ tó Lámilékan gbà lọ báyìí ní after 11? Abirú rẹ̀ òṣì wo leléyìí? Ṣé ọmọlúwàbí kan lè máa rìn ní after 11 báyìí? Tó bá délé, má ṣàlàyé ibi tó bá lọ fún un. Ṣé nítorí pé ó ti rò wípé mo ti máa travel àbí nǹkan tó ṣe ṣe lé nìyẹn? Adé wá bá mi.
Baby. Bí mo ṣe ń dé sí ni security man sọ fún mi pé o ti padà dé. What happened?
Lẹ́kọ̀ọ́. Lẹ́kọ̀ọ́. Níbo ló ti ń bọ̀ látànà?
All right, you see, o ló fẹ́ travel, right? Mo dẹ̀ rí pé lè máa wà boring and I went clubbing.
Lẹ́kọ̀ọ́. Ìwọ lọ sí club, Lẹ́kọ̀ọ́. Sọ bó ṣe máa ń rìnrìn òṣì káàkiri tí màá sílé.
Ẹ bọ̀ mi ò.
Lẹ́kọ̀ọ́. Lẹ́kọ̀ọ́ mutí.
No, I took wine. Wine ni mo.
Lẹ́kọ̀ọ́ mu wine. Ó ti orí mẹ́rin sílẹ̀ Lẹ́kọ̀ọ́. Lẹ́kọ̀ọ́ tó ṣe ìdá.
Báwo lẹ ṣe jẹ́ sí Mr. Lẹ́kan náà?
Ọ̀rẹ́ tímọ́tímọ́ mi ní Lékan.
Èmi náà rí náà torí mo ti ní gbogbo wàhálà yín bẹ ṣe ń lọ sókè sódò nípa tí gbogbo kíní ti ṣẹlẹ̀. So mo ṣe wò pé ẹ̀yin gan-an ni mo lè bá sọ̀rọ̀ nípa nǹkan tó ṣẹlẹ̀. By the time tó máa gbé Mr. Lẹ́kan débí, a rí any sign of vital signs kankan ní ara wọn because wọ́n ti lose lot of blood.
Doctor, ó dàbí ẹni wípé ẹ̀ ń pẹ̀pẹ̀. Kí ni nǹkan gan-an tó ṣe Lékan?
Ṣé ẹ máa ṣọkan ọkùnrin ni? Àbọ̀rọ̀ mi ò yé yín because àdùn sọ́tún àdùn sósì, a rí vital signs kankan torí wọ́n ti lose lot of blood at the end of the day.
Ṣé ẹ̀ ń sọ fún mi nísìnyí pé Lékan ọ̀rẹ́ tèmi ó ti
Nìkan náà ni mo gbójú tí mo rò bẹ́ẹ̀ lè bá mi tú ọ̀rọ̀ yẹn sọ fún wọn náà ni. Nígbà tẹ́yìn dẹ̀ ti ń ṣe bí obìnrin báyìí, báwo ló ṣe fẹ́ rí? Ẹ take it easy.
Ó di pé ọmọ méjì jà, ìkan fọwọ́ tà kan láyà ló bá. Àsọ́gbà rẹ̀ àsọ́gbà rẹ̀ rárá.
Mami Lékan, ojú ẹ̀ ká. Ọlọ́run ọba ló fún wa, Ọlọ́run tó fún wa náà ló gbà. Àmì tó bá sọ pé ó dùn mọ́ nínú kó náà pa tiẹ̀ wò kó bó ṣe ń rí lára èèyàn.
Lẹ́kọ̀ọ́, ìbá má ti jẹ́ Lẹ́kọ̀ọ́, ìbá má jẹ́ Lẹ́kọ̀ọ́ ni kú máa pa báyìí o. Àṣebẹ́ni eré ṣe ń lọ rèé.
Ẹ wo, ẹ wo madam, ẹ jẹ́ ká ní sùúrù, ẹ jẹ́ ká dòpọ̀ Ọlọ́run bàbá mú ni, ẹ jẹ́ ká dòpọ̀ Ọlọ́run mú ni. Nujú ẹ, nujú ẹ, ìyá mi, wọ́n sunkún mọ́. Ọlọ́run á ṣèyí tó dáa. Ọlọ́run á dúró tiẹ̀.
Àṣìṣe ò gbẹ́bọ, àṣìṣe ò gbóògùn, máa jẹ́ ń ṣiṣẹ́ bàbá o, máa jẹ́ ń ṣiṣẹ́.
Irú ọ̀rọ̀ wo ló ń sọ jáde lẹ́nu? Ó ní kò yé sọ pé wọ́n ló pọkọ ẹ mọ́. Ṣé ó dùn mọ́ inú kó pọkọ ẹ ni? Ọ̀rọ̀ ọ̀run nìyẹn, omi lè fẹ́ gbọ́ mọ́. Màmí ẹ bọ́mọdé sọ̀rọ̀.
Ṣé ọkọ mi, iṣẹ́ mo dúpẹ́. Mo sọ fún ọ, mo sọ pé gbogbo orú ọ̀rọ̀ burúkú báwọn gbọ́dọ̀ bá lẹ́nu ẹ o. Bó bá tiẹ̀ jẹ́ lóòótọ́ bẹ́ẹ̀ ló ṣe rí. Ṣó yẹ kó máa sọ jáde ni?
Ẹ ti ẹ̀ dúró náà. Ọlọ́run máa ń lò wá fún iṣẹ́ burúkú. Gbogbo wa la mọ̀ pé ń tó ṣẹlẹ̀ pátá iṣẹ́ èṣù ni. Gbogbo wa la sì mọ̀ pé Tèmiládé òun àtọkọ ẹ̀ wọ́n nífẹ̀ẹ́ ara wọn gidigidi. Kò wá léwu sunsunsun kó wá mọ́kọ rẹ̀ kó ti ṣubú láìsí pé iṣẹ́ èṣù náà ni, iṣẹ́ èṣù ni tó ṣẹlẹ̀. A wá fa ọmọ tiwa mọ́ra, àpẹ ẹkún tí ń sun ẹ máa bá sọ̀rọ̀ náà ni kò gbọ́.
Lámilékan. Kí ló dé? Kí ló dé? Kí ni mo ṣe?
Ẹ jẹun. Ẹkún ṣàlẹ̀ ń sùn ṣáá. Láti bíjọ́ mẹ́ta báyìí kan ṣáà fún oúnjẹ yẹn bẹ̀ yín ni. Ẹ jẹ́ tí ò bá síbí kan péré kété ẹ jẹ́ ń bẹ̀ kẹ́yìn náà fi lókun náà. Ẹ jẹun. Ẹ bá mi sọ̀rọ̀. Ẹ ti ẹ̀ jẹ tẹ́ ẹ bá ti ẹ̀ jẹ púpọ̀, ẹ ti ẹ̀ jẹ díẹ̀. Ẹkún ti pọ̀ jù. Àǹtí mi, ẹ jẹun náà.
Tèmiládé, Tèmiládé, ṣé bí ìwọ ni àbúrò ẹ̀ ń bá sọ̀rọ̀ látàárọ̀? Ẹ́ ṣé afẹ́sọpọ̀rọ̀ ìṣàfẹ́ ní kò dùn ún ni? Mo béèrè wò lọ́wọ́ ẹ̀. Ó yá gbóúnjẹ kó jẹ́ kí á kí.
Bí ó pa mí, kí ni ká ti gbọ́ pé èmi ni mo pọkọ mi.
Ìwọ kọ́ ló pa o, ìwọ kọ́ ló pa, má sọ̀rọ̀ burúkú jáde lẹ́nu. Ìwọ kọ́ ló pa, ohun Ọlọ́run ọba ló mú ọkọ ẹ̀ lọ o.
Kò lè wọ́ lọ́wọ́ bá ọ, kò lè wọ́ lọ́wọ́ bá kí lè kọ́ kú o.
Ọmọdé ń ṣe, ó ti tó, ó ti tó, ó ti tó, ó ti tó. Ìwọ kọ́ ló pa o, má jẹ́ kéèyàn bẹ́ẹ̀ gbọ́ o, má jọ bẹ́ẹ̀ gbọ́gbọ́ kú gbọ́ o. Bírú ẹ̀ bá ti ṣẹlẹ̀ wá dákẹ́ ni o.
Lẹ́kọ̀ọ́, Lẹ́kọ̀ọ́, yé.
Kò tí gbọ́,
Mo ti gbọ́.
Ẹ káàsán o. Ẹ káàsán o. Láti bo?
Ẹ jọ̀ọ́, a béèrè Mrs. Ogunjọbí.
Mrs. Ogunjọbí láti bo?
Láti Ogun police station.
Kí ló ṣe fún yín?
Kò sí problem mà, a kàn fẹ́ fọ̀rọ̀ wa wọn lẹ́nu wò ní nípa ikú ọkọ wọn ni.
Ẹ́ Olúwa o.
Madam.
Ẹ kí ni?
Irinṣẹ́ wa ni mà.
Irinṣẹ́ yín? Ẹ má fẹ́ kọkùn sọmọ mi lọ́wọ́.
Kò sí problem.
Ẹ́
Láti cooperate pẹ̀lú wa.
Ah, a cooperate, ẹjọ́ kí bá kú, ẹjọ́ kí bá kú.
Mo tẹ̀lé yín. Mo ti gbọ́. Mo ti gbọ́.
Bá mú fọ́ọ̀nù mi. Ìwọ náà, Ọlọ́run ṣàánú mi, gbogbo ìṣòro tó kọjú, ìwọ Olúwa ṣẹ́gun fún wa. Olúwa ṣẹ́gun fún wa lọ́rùn mi. Fọ́ọ̀nù mi dà. Bá mú fọ́ọ̀nù.
Ọ̀gá, ẹ ṣé àdúpẹ́ o, ẹ ṣeun gan-an ni, àdúpẹ́ lọ́wọ́ yín. Torí tí èbá ṣe tí yín, bóò la bá ti ṣe nù ilé o, àmọ́ ẹ̀dùn àánú Ọlọ́run dẹ̀yìn náà nù.
Àmín.
Torí wà tá a kó nù ilé ní ìsìn, ẹ pè wá, ẹ fún wa lówó tó jọjú. Tó ṣe pé tá a náà bá dé abúlé tá a fi àwọn ọmọ àti ọkọ àti gbogbo abí àti ará sí, ká lè mọ ìyọra tínú àwọn èèyàn wa ó dùn. Ẹ ṣeun àdúpẹ́ o, Ọlọ́run dẹ̀yìn náà nù o. Àmọ́ ṣé ẹ rí pàtàkì kan tí a wá ṣe ní àárín gan, ó ní ọ̀rọ̀ kan tí a fẹ́ bá yín sọ. Ọ̀rọ̀ tí a wá sọ gangan ni pé tí gbogbo ẹ̀ tí.
Tí gbé tí ọ̀rọ̀ tí máa kọsẹ̀ bí rẹ́kọ́ọ̀dù Haruna Ìṣọ̀lá tí ọ̀dà pé kí ló dé lórí kò sí nǹkan ṣé ń dájọ́ sọnù.
Ẹ má bínú.
Ẹ má bínú kọ́ sọ̀rọ̀ tì. Ẹ wo, ẹ má bínú jà ní ẹ yóò dà fún yín, ẹ sì rírì oore tẹ́ ẹ ṣe fún wa lónìí. Ẹ lè má mọ rírì ẹ̀, ṣùgbọ́n ẹ ṣe é lẹ̀ fún ọmọ ẹni àyípadà rẹ̀ ó sì dé báyìí lọ́la wípé àyípadà dé bá pílò tí ń bẹ́ẹ̀ lẹ̀ torí àwọn Haúsá ní manufacture rẹ̀ tẹ́lẹ̀, kókó ní a máa kónú rẹ̀, ìdún orí bí ṣiṣẹ́. Ṣùgbọ́n nígbà tí àwọn èèbó tí ń tọwọ́ gba pílò, wọn kó fóònù jọ bẹ̀, àyè gba ìdún láti yọ three bedroom flat mẹ́. Ṣé ò bá mi yé? Lọ́la pé ìdún ń yọ̀ yọ̀tọ̀ mi nínú fóòmù, ẹ̀ máa yọ̀ yọ̀tọ̀ mi nínú ọ̀la ńlá, ẹ̀ sùn rere. Ẹ̀yìn ṣé wàá ní kókó oníròyìn ni wípé màmá ọ̀gá wa tó dolóògbé wọ́n wá lánàá. Ọlọ́run, wọ́n wá ní àná. Ẹ̀sìn bẹ́ẹ̀ lẹ́dàá wà mẹ́ donation ìpè tí wọ́n kó wá tí wọ́n ṣẹ́ fún yín, tí ẹ̀ bá gba ìpè mọ́ lọ́dún 10 sísìn, ìjẹsẹ̀ tó tó nílò ape ìpè Tí wọ́n kó wá, àwọn ìpè tẹ́ ẹ̀ fi tí gbọ́ rí bí bàbá jẹ́ yín tán àdé po ẹnu ni wọ́n ṣe grade by grade ni o, àfiwé tó wà ń bẹ̀ o lẹ́kọ̀ọ́ oríṣiríṣi.
Èpè.
Ṣé ẹ tiẹ̀ rí èyí tó dùn èmi jù nínú gbogbo àwọn èpè tí wọ́n sẹ́wọ̀n gẹ́gẹ́ bí abiyamọ tí èmi náà bímọ sí village wa ní state wa náà ní abúlé state.
Ọ̀nà ká sí mi ńgbà ọbí máa ní skate yẹn, ọbí máa skate, èmi mú sí ní bóyá sọ̀rọ̀ nípa rẹ̀ mo tó mi bí.
Ọ̀gá mi tó lọ́pọlọ tó ní làákà ìdarí ẹ̀yin mọ̀mọ́ bá wí o, kò yé yín. Èyí tí wọ́n ṣe tó dùn mí jù nínú àwọn èpè o ni pé ẹ̀yin rẹ̀ rẹ̀ ẹlẹ́rù ẹ̀fà tí ń lọ ìyàwó tí ń bẹ lágọ̀ọ́ ọlọ́pàá ẹ̀yin. Ọ̀gá, ẹ ṣé àdúpẹ́ o, ẹ ṣeun gan-an ni, àdúpẹ́ lọ́wọ́ yín. Torí tí èbá ṣe tí yín, bóò la bá ti ṣe nù ilé o, àmọ́ ẹ̀dùn àánú Ọlọ́run dẹ̀yìn náà nù.
Àmín.
Torí wà tá a kó nù ilé ní ìsìn, ẹ pè wá, ẹ fún wa lówó tó jọjú tó ṣe pé tá a náà bá dé abúlé tá a fi àwọn ọmọ àti ọkọ àti gbogbo abí àti ará sí, ká lè mọ ìyọra tínú àwọn èèyàn wa ó dùn. Ẹ ṣeun àdúpẹ́ o, Ọlọ́run dẹ̀yìn náà nù o. Àmọ́ ṣé ẹ rí pàtàkì kan tí a wá ṣe ní àárín gan, ó ní ọ̀rọ̀ kan tí a fẹ́ bá yín sọ. Ọ̀rọ̀ tí a wá sọ gangan ni pé tí gbogbo ẹ̀ tí.
Tí gbé tí ọ̀rọ̀ tí máa kọsẹ̀ bí rẹ́kọ́ọ̀dù Haruna Ìṣọ̀lá tí ọ̀dà pé kí ló dé lórí kò sí nǹkan ṣé ń dájọ́ sọnù.
Ẹ má bínú.
Ẹ má bínú kọ́ sọ̀rọ̀ tì. Ẹ wo, ẹ má bínú jà ní ẹ yóò dà fún yín, ẹ sì rírì oore tẹ́ ẹ ṣe fún wa lónìí. Ẹ lè má mọ rírì ẹ̀, ṣùgbọ́n ẹ ṣe é lẹ̀ fún ọmọ ẹni àyípadà rẹ̀ ó sì dé báyìí lọ́la wípé àyípadà dé bá pílò tí ń bẹ́ẹ̀ lẹ̀ Torí àwọn Haúsá ní manufacture rẹ̀ tẹ́lẹ̀, kókó ní a máa kónú rẹ̀, ìdun òrí bí ṣiṣẹ́. Ṣùgbọ́n nígbà tí àwọn èèbó tí wọ́n tẹ́wọ́ gba pílò, wọn kó fóònù jọ bẹ̀, àyè gba ìdun láti yọ three bedroom flat mẹ́. Ṣé ò bá mi yé? Lọ́la pé ìdun ń yọ̀ yọ̀tọ̀ mi nínú fóòmù, ẹ máa yọ̀ yọ̀tọ̀ mi nínú ọ̀la ńlá, ẹ sùn rere.
Àmín.
Ẹ̀yìn ṣé wá ní kókó oníròyìn ni wípé màmá ọ̀gá wa tó dolóògbé wọ́n wá lánàá. Ọlọ́run wọ́n wá ní àná. Ẹ̀ sí mẹ́ ẹlẹ́dàá wà mẹ́. Donation ìpè tí wọ́n kó wá tí wọ́n ṣẹ́ fún yín tí ẹ̀ bá gba ìpè mọ́ lọ́dún 10 sísìn ìjẹsẹ̀ ti tó nílò. Ape èpè Tí wọ́n kó wá.
Èpè.
Àwọn ìpè tẹ́yà fi ti gbọ́ rí bí bàbá jẹ́ yín tán àdé kó ẹnu ní. Wọ́n sẹ́ gírèbẹ̀ gírèdè ni o, àfiwé tó wà ńbẹ̀ o lẹ́kọ̀ọ́ oríṣiríṣi.
Ṣé ẹ tiẹ̀ rí èyí tó dùn èmi jù nínú gbogbo àwọn èpè tí wọ́n sẹ́wọ̀n gẹ́gẹ́ bí abiyamọ tí èmi náà bímọ sí village wa ní state wa náà ní abúlé state.
Ọ̀nà kan sí mi. Ńgbà ọbí màá ní skẹ́ẹ̀tì yẹn, ọbí màá skẹ́ẹ̀tì èmi mú sí bóyá ọ̀sọ̀rọ̀ ń pa rẹ̀ ó tó mi bí ni.
Ọ̀gá mi tó lọ́pọlọ tó ní làákà ìdarí ẹ̀yin mọ̀mọ́ bá wí o. Kò yé yín, èyí tí wọ́n ṣe tó dùn mí jù nínú àwọn èpè o ni pé ẹ̀yin rẹ̀ rẹ̀ ẹlẹ́rù ẹ̀fà tí ń lọ ìyàwó tí ń bẹ lágọ̀ọ́ ọlọ́pàá, ẹ̀yin lẹ̀ wá bí wọ́n ti gbà á lẹ̀ pé tí ń dun àwọn ìyá ọ̀gá wa tó kú ní sábà wọn o, pé tí ń dun àwọn dọ́kàndọ́kàn yìí pé àwọn ọba ya yín bẹ lọ́hùn pé kọ́ mọ̀ dùn ya yín náà tí ẹ̀ bá jáwọ́ bá a ọ̀rọ̀ ńlá ni ọ̀rọ̀ yìí nínú gbogbo àwọn ọ̀rọ̀ tí wọ́n sọ kalẹ̀ ìkan ṣoṣo tí mo gbá múnú.
Ẹ dúró. Ọ̀rọ̀ yóò yé mi, iṣẹ́ lè láyé mi.
Ẹ̀mí yẹn ọgbọ̀n ẹ̀ sọ̀rọ̀ rẹ̀, ẹ̀ mọ̀ kó lè yé yín, ẹ̀ mọ̀ pé yóò burú pin bí ikú eégún ṣé ò bá mi yé yín? Ẹ̀ gẹ́gẹ́ bí ọmọ abiyamọ ṣé bímọ skéètì wọn tí wọ́n ní làákàyè ẹ̀ dínkù pọn tẹ́lẹ̀ ọ̀já mẹ́ tó bímọ gidi ṣé ò bá mi yé yín? Ẹni wípé ìyá ọ̀gá wa ọmọkùnrin mélòó ló bí?
Ọmọkùnrin kan náà ni.
Màmá àti iná nǹkan.
Èmi yìí náà ni.
Ẹ̀ dá yìí wá. Bẹ́ẹ̀ bá ṣí ọtí gbóná báyìí tó fi gòsígò bó ní ṣe máa dún?
Ẹ ó máa ń.
Pò kẹ́ ẹ máa yọ pò. Ǹjẹ́ wọ́n gbé báyìí bá yọ pò níwájú màmá yẹn báyìí yọ pé yọ káwọn náà la èyí ò ní pé ẹ kú ẹ bá sọ̀rọ̀.
Ẹ jọ̀ọ́, wọ́n fẹ́ pa mí.
Wọ́n fẹ́ pa yín àbí ẹ ti kú. Ẹ wo kókó oníròyìn ni wípé ẹ má délé wọn, gbẹ̀mí náà ti ń lọ yìí, eégún mi ò ti sẹ́nu ilé wọn. Ẹ gbọ́ kọ́kọ́rọ́ ilé wọn ẹ kò lé ẹ lọ.
Mo ti jáwọ́. Mo ti jáwọ́. Ṣé rí, mo ní course kan tí mo fẹ́ lọ ṣe. Mo ti jáwọ́, ẹ jọ̀ọ́.
Ọ̀gá ẹ dákun, ẹ mọ́ rẹ̀ rù ẹlẹ́rù kẹ́ ẹ fa tí ń lọ.
Mo ti jáwọ́.
Bẹ́ẹ̀ bá lè ṣèyàn lórí bórí bá bẹ́ẹ̀ di nǹkan mi ẹ ti wá nǹkan mi ṣe ọmọ bá Dubai ní báyìí sọ̀rọ̀ èmi èdè sórí apá ní èso rẹ̀ kan dàbí alára. Mo fẹ́ ṣe jáwọ́ bó láà ṣe kó èrò ẹ̀.
Bó bá ṣe wọ̀nyí ní ẹsẹ̀ kó. Sọ́yìn yóò burú.
Kínú.
Sọ́yìn yóò burú.
Kẹ́ni wá.
Nígbà wọn ní ẹgbẹ́ ṣe bẹ́ẹ̀ ni wọ́n wá ní ẹ̀wọ́ àgbẹ̀ ni. Sọ́yìn yóò
Ọmọ gbà mí ṣe búrẹ́dì lọ́kà kó ń jẹ. Oúnjẹ àwọn jẹ́ ń gbẹ́ kànga tó sọ́ra rẹ̀ ní pàtàkì ẹni gbé lọ fún tẹ́tà kí ló fún wa ní kíní pa ọba ní.
Kékeré pé ẹ bá kí ni lé.
Ẹ rántí o, omi ló dànù àgbè fọ́ àná mi.
Mọ́mì, ẹ jọ̀ọ́ mà, mo bẹ̀ yín nítorí Ọlọ́run. Mo fẹ́ kẹ́ gbọ́ gbogbo nǹkan tí mọ́mì sọ. Ẹ jọ̀ọ́.
Ẹ wò, àná mi o, aṣọ kọ̀rọ̀ lélẹ́yìí o, ẹ má jẹ́ ká fọ́ ní gbangba o. Ẹ jọ̀ọ́ Torí Ọlọ́run ọba. Mọ́mì wa, mo mọ̀ pé inú ṣì ń bí yín lọ́wọ́ ni. Ní agbára Ọlọ́run, ní agbára Ọlọ́run, èṣù ní lágbára nínú ilé yìí. Èṣù ti pọ̀ fún. Máa padà wá nígbà tí mo yín bá lọlẹ̀. Ẹjọ́ ṣe ti gbọ́.
Lawyer Williams.
Yes.
Asa ipá wa. And mo bá madam sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yẹn. And actually, mo notice pé gbogbo bí a ṣe ń sọ àdá sókè nígbà ìgbà, ibi pẹlẹbẹ náà ló ṣe fi lélẹ̀, because madam insist pé since tó yẹ pé àwọn ni case, pé nǹkan tí àwọn bá ń fẹ́ la gbọ́dọ̀ bá wọn fẹ́.
Ẹ lè bá fẹ́ kan tó bá lóun máa fẹ́, tó bá lóun máa fẹ́ kọ̀ọ̀kan burúkú ló máa fẹ́. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má jọ pa mí lọ́mọ.
Madam, Ṣé ẹ máa gbọ́ ọ̀rọ̀ ẹnu mi àbí ẹ gbọ́?
Ọmọ ìwà ní.
So èmi náà wá wò pé since tó yẹ pé iṣẹ́ tiwa òun ni pé ká mú ẹni tó bá ṣẹ̀, ká fi sí detention, lẹ́yìn ìgbà tá a bá ti ṣe yẹn, kàn gbé lọ sí court, then iṣẹ́ tiwa kò jù bẹ́ẹ̀ lọ. I think I have to dance to her tone. So, kí ni ẹ̀ tèmi ṣe ní kí n bá yín sọ pé kí ni ẹ feel.
Ìwọ lọ́wọ́ ẹlẹ́dàá mi, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mo fi kú lábẹ́ àwọn ọmọ fi bẹ̀rẹ̀. Ẹ wo ọmọdé, inú oyún ló wà, inú oyún ló wà. Ẹni tó dẹ̀ sọ pé ó pa inú òun náà ló lóyún yìí. Ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi, má jọba tèmi jẹ́. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, gbogbo nǹkan tẹ́ bá ní ká mú wá, òun la máa fún yín. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run.
Ẹ madam, madam, ẹ jọ̀ọ́ jọ̀ọ́ lọ́wọ́, ẹ jẹ́ kí n ṣiṣẹ́ mi.
Ìgbà tẹ́lẹ̀ ń wò mí, ìgbà tẹ́ ń wò mí, mo ní kí n sọ̀rọ̀ mi yanjú.
Ẹ mo appreciate gbogbo nǹkan tẹ́ ti ṣe fún wa ní orí case, pàápàá jùlọ bẹ́ẹ̀ ṣe take care client, torí mo mọ̀ pé privilege tẹ́ fún yìí is very rare pé ká rí ẹ tó ṣerú nǹkan bẹ́ẹ̀ kó jókòó tí wàá mi kájọ máa sọ̀rọ̀. Ṣe rí, èmi á wish pé ìgbà tí case ti ń débi pé ọ̀rọ̀ court, mo ti ń wò pé ṣé kò possible ká settle out of court, ká pe woman yìí, ká jọ ní meeting together, so that tá a bá sọ pé okay o, oyún tó wà nínú ọmọ, ọmọ tó wọ́n máa bí tí náà ni, tó má dẹ̀ lọ ṣe anything sínsìn, ó máa affect ọmọ inú ẹ̀ náà.
Lọ́ọ̀yà, irú meeting wo nìyẹn kẹ́yìn ṣe meeting láàrin ẹ̀yìn àti èmi nǹkan? Mo lè fẹ́ fèmí tí mo lọ́mọ mi sí. Mo béèrè òwe, èmi ni mo lọ́mọ mi. Ẹ lè ṣe meeting kankan lẹ́yìn mi, ẹ lè ṣe lẹ́yìn mi o. Èmi ò tiẹ̀ fẹ́ ọ̀rọ̀ meeting. Ẹ wọ ọ̀gá ọlọ́pàá tó jókòó yìí, ẹ bá ọ̀gá ọlọ́pàá bá sọ̀rọ̀, nǹkan kí nǹkan tó bá fẹ́, ẹ jẹ́ kí n fún mo wá gbọ́ owó ni màá fún.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Gbọ́mọ mi sílẹ̀.
Mummy, mummy, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ṣẹ́rí ká má lọ fi ìgbóná ara wá wàhálà kún wàhálà fún ara wa o, because ibi tẹ́ ń bọ̀rọ̀ lọ yẹn o it's not allowed. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ DPO, ẹ jọ̀ọ́, má bínú. So ẹ jẹ́ ká filẹ̀ bẹ́ẹ̀ mo sọ yẹn so that a lè settle kínní out of court.
Ó dàbí pé mo rí sense nínú nǹkan tí ẹ ń sọ.
Dà fún mi.
And mo feel pé tá a bá ṣe bẹ́ẹ̀, ó máa work. What I will do now is that màá sùn mọ́ wọn bá ṣe sọ. I will try my best possible láti make sure pé wọ́n wà níbí. Ọ̀la ńkọ́? Bí ọ̀la ńkọ́?
Aráyè kò síbi kankan tá à ń lọ. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, ká jókòó títí di alẹ́ ń bì, a máa jókòó ni.
Ó wà alright.
Ẹ jẹ́ ká meet lọ́fíìsì mi bí àwọn ìpọ́tà.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́ lóye, ẹ ṣé o, ẹ ṣé, mo orí mi á kó ẹyọ.
Màmá Lẹ́kan, ẹ jọ̀ọ́, mo fọlọ́run bẹ̀ yín, ẹ má bínú, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, àbí pásítọ̀?
Ẹ ṣe wọ́n mi. Ẹ̀jẹ̀ Jésù àwọ̀ ilé yìí mọ́.
Àmín, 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 àmín.
Ní orúkọ Jésù, àtúní ní aburú nínú ilé yìí mọ́.
Àmín, àmín, àmín.
Jésù, àmín.
Ọjọ́ adé jìnnà sí ọ.
Àmín Jésù.
Mummy, Mo mọ̀ pé kò sẹ́ni tí irú nǹkan báyìí máa ṣe tí ara abiyamọ ò ní ta.
Bẹ́ẹ̀ni.
But mo fẹ́ jẹ́ kí ẹ mọ̀ wípé Ọlọ́run ní í fúnni, Ọlọ́run náà sì ní í gbà lọ́wọ́ ẹni. Màá fẹ́ jẹ́ kí ẹ ní ẹ̀mí ìdáríjì, nítorí ìwé mímọ́ kà nínú Lúùkù orí 11 ẹsẹ̀ 4, ó kà báyìí wípé dárí ẹ̀ṣẹ̀ wa jì wá, dárí ẹ̀ṣẹ̀ wa jì wá gẹ́gẹ́ bí àwa ti ń dárí ẹ̀ṣẹ̀ jì àwọn tí ó ṣẹ̀ wá.
Wọ́n mọ nǹkan tó ń jẹ́ lẹ̀, wọ́n mọ nǹkan tó ń jẹ́ ìdáríjì ẹ̀ṣẹ̀. Ìwọ kò wá gbé pásítọ̀ kan pé kó wá bá mi, kó wá máa bẹ̀bẹ̀ òṣì. Ìwọ, mo mọ̀ ẹ́, ó dẹ̀ mọ̀ mí nà. Èmi ní méjì ṣe bẹ́ẹ̀ ẹyọkan lé abójú ẹyọkan lé.
Ẹyọ kan mo ní láyé mi.
Ó wá fẹ́ sọ mí di dàbí mo ṣe dà, àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ wá gbọ́nà tí ẹyọ kan ṣoṣo tó níyẹn tó bá fò sókè tó fò ṣánlẹ̀ nǹkan.
Ọlọ́wọ́ mi jẹ́, ọlọ́wọ́ mi jẹ́ o, ọlọ́wọ́ mi jẹ́, ọlọ́wọ́ mi jẹ́.
Ọlọ́run ti jẹ́ ilé ẹ̀. What are we talking about?
Pásítọ̀, ẹ̀wọ̀n mi ni.
Àmọ̀ pé. Máa gbèsè.
Ẹ wò mí ni.
Ọlọ́run á jẹ́ àjò. Àmọ̀ pé ìwọ máa wá jẹ́wọ́ ẹni tí mo jẹ́ fún ẹ. Wò mí dáadáa o. Tó bá wùn ẹ́, kó lọ sọ́dọ̀ oníṣègùn, pásítọ̀ o, adáhunṣe ni o, àáfàá ni o, kó lọ kó ṣe oríṣiríṣi nǹkan. Kò lè stop mi o. Ṣe rí o, bí Lẹ́kan ṣe lọ, bẹ́ẹ̀ náà ni òun gan fún rẹ̀ tó máa lọ bá lọ́hùn, á lọ continue ìfẹ́ wọn. Romeo and Juliet. Ṣó ti yé yín? Ẹ wá jẹ́ kí n wọ̀n ni o. Ẹ tọ́ sùúrù mi gidi gan. Tí ẹ bá dìde báyìí, tí n bá wọlé, tí n bá padà wá bá yín bí báyìí, ó lè jẹ́ pé lára yín lọ́lọ́run máa ti bẹ̀rẹ̀ sí jẹ́. Ṣẹ́ni kẹ wá jáde kẹ tilẹ̀kùn mi látẹ̀yìn.
Pásítọ̀! Pásítọ̀! Ìyá lẹ́kọ̀ọ́! Ìyá lẹ́kọ̀ọ́! Pásítọ̀! Ọmọ náà máa gbẹ̀sán.
Mọ́mì, ẹ ní sùúrù. Ẹ má wọrí. Àwa fi àwẹ̀ àti àdúrà àfi jagun. Olúwa sì bá wa ṣẹ́gun.
Amen, amen, amen. Ṣe bó bá lọ.
Ẹ bá mi gbà wọ́n. Mo ní ọlọ́pàá jáde àti mi o. Ọlọ́pàá jáde àti mi.
Ẹ jọ̀ọ́ madam, Ọlọ́run ní gba ìbí ẹlẹ́nu yìí o. Ṣẹ́gun, nǹkan tí mò ń ṣe oore ni o, wọn fi rán mi o. Inú ọgbà ẹ̀ wọn ò fẹ́ gbọ́ nǹkan tí mò ń ṣe, ṣùgbọ́n máa fún yín ní ìṣẹ́jú 2 kẹ́ fi bárábìnrin sọ̀rọ̀, ẹ má jẹ́ kó jù bẹ́ẹ̀ lọ. Ẹ ṣe, ẹ ṣe.
Nítorí
Kí lè ṣe lórí ọ̀rọ̀ yìí báyìí? Lọ́ọ̀yà, ẹ wò mí ràn ni. Ẹ ṣàánú mi, ara nì mí.
Ara
mi wá kọ́ ṣe sí i.
Ara mi ní lágbára Ọlọ́run. Sórí lọ́ọ̀yà tó ń wò yìí, ó ṣe mẹ́wàá o. Ó ṣe mẹ́wàá nínú ọ̀rọ̀ ẹ o. Èmi náà ò dẹ̀ dákẹ́, mi ò dákẹ́. Mo gbà pé ní agbá Ọlọ́run lágbára Èdùmàrè. Ọlọ́run máa ṣèyanu, ò ní pẹ́ nínú bíbá ìmọ̀, ò ní pẹ́ nínú bí ìmọ̀.
Wọ́n lè máa wọlé, kò sí problem. Ṣẹ́rí, gbogbo agbára tí Ọlọ́run máa fún wọn á sá ká wá lè rí pé case yìí á settle. Ọlọ́run á fún àṣẹ, má worry. Láìpẹ́ jọjọ, ẹ bọ́ nu wàhálà yìí, ẹ má worry, ẹ bọ́.
Wọ́n lè sọ bẹ́ẹ̀ o. Kí ló wá ń jẹ báyìí? Sọ bẹ́ẹ̀ o. Ṣé ìṣẹ́jú 2 ti pé nìyẹn ni?
Àwọn time.
Ẹ sì jẹ́ ká túbọ̀ bá wa sọ̀rọ̀.
Ẹ ṣàánú mi, ẹ tún àkọsí sí o. Ẹ má jẹ́ kí ìyá yìí jẹ́ mi gbé o.
Ọlọ́run, Ọlọ́run, Ọlọ́run.
Ẹ jọ̀ọ́ tó yọ lọ. Ẹ dáríjì Tèmiládé. Ẹ má jẹ́ kó pa mọ́mì. Mọ́mì, ẹ dáríjì. Mọ́mì. Mọ́mì, ṣe fẹ́ gbọ́ tuntun? Tèmiládé ti lóyún. Ó ti lóyún. Mọ́mì, Tèmiládé ti lóyún. Mọ́mì, ẹ dáríjì. Ẹ ṣàánú ẹ̀. Mo mọ̀ pé tí bá nígbàgbọ́, Tèmiládé á tún bí Ọlámilékan mi fún yín. Mọ́mì, ẹ jọ̀ọ́. Mọ́mì, bá sọ̀rọ̀, dá mi lóhùn, kí ló ṣe yín? Mọ́mì, ẹ tún dé o. Mọ́mì, ẹ tún ti dé o. Mọ́mì, kí ló ṣe yín? Mọ́mì, ilẹ̀ ti ṣú, kò sẹ́ni tí máa pè é. Mọ́mì, ṣe gbé dá mi lóhùn, kí ló ṣe yín? Mọ́mì, mọ́mì, kí ló ṣe yín? Dá mi lóhùn, yé dáyà jà mí, mọ́mì. Mọ́mì, kí ló dé? Mọ́mì.
Àǹtí, bíbá ilẹ̀ ṣì wà. Ẹ ṣe nǹkan tí dókítà ní kẹ́ ṣe. Dókítà ní kẹ́ lọ ní kẹ́ lọ pe àgbàlagbà wa. Torí látọjọ́ tó ti gbé mọ́mì yín dé bíbá, mọ́mì yín ò jẹun. Gbogbo oògùn tá à ń lò fún òkú tẹ̀ ṣiṣẹ́ lára wọn. Ẹ lọ lé kẹ́ lọ pa àgbàlagbà wa tẹ́ wọ́n pẹ̀ sí lẹ́mìí mọ́mì yín lò.
Mo kí gbogbo ilé o, mo lè kí ẹ̀yin onígbàgbọ́ náà. Jésù àdúró tì yín. Ìyá rèé o, bóyá ìhà. Torí mẹ́mọ̀ kí wọ́n àágùn kí ọ̀tá fi decide láti break protocol kí a ti mí tẹ̀lé láti 1927 pé anybody gbọ́dọ̀ ṣẹ̀wọ̀n ní family rẹ̀. Jésù sọ, Ògún náà sọ, bẹ́ẹ̀ ni àfìgbà kí èdè mo mọ̀ yé ní rí bẹ́ẹ̀. Ìwọ̀n adéláyé ní jẹ́ orí bẹ́ẹ̀. Yẹ̀yẹ́ tẹ́mì, yẹ̀yẹ́ tẹ́mì, yẹ̀yẹ́ tẹ́mì. Ẹ̀mí ló ní mo pè ọ́, wọ́n ti ẹ̀ tẹ́ ìdáhùn mẹ́fẹ̀ẹ́ kí ọ̀rọ̀ tí. Ẹ sọ ní sẹ́wọ̀n rí ní ìrọ̀lẹ́ a. Bọ̀dá mi gan, bọ̀dá rí àgbà ọmọ yìí ni wọ́n ti fẹ́ ọ nígbà yẹn. Kó di pé ọ̀ problem ṣẹlẹ̀ níbi iṣẹ́ ní ẹ kí ẹ tì ọmọlé ìjẹ́ ọ̀nà gbà á kalẹ̀. Fi sílẹ̀ o, pásítọ̀ ẹ̀yìn náà gbogbo rẹ̀ sílẹ̀ bẹ́ẹ̀. Torí ya ti gba oríṣiríṣi ọ̀nà. Mo ti ránṣẹ́ sí wọn lọ́ya, mo ti wí Ṣàngó Olúkòso àáyá náà kàtà yẹ́rì yẹ́rì sẹ́rẹ́jọ bí ẹ̀bọ̀ra ké guná lẹ́sí. Àfáyà olúwa rẹ̀ dànù ẹ̀ máa wòrán o, tẹ́mi dé ẹsẹ̀ wọn. Ọkàn rí bẹ́ẹ̀ lójú rí ni Olódùmarè nígbà ẹsẹ̀ wọn o. Mẹ́kànfẹ́ wí yẹn láti jọ́ ni mọ̀mẹ́lẹ̀. Olórí burúkú kọ́kọ́ sí ibì ló yẹ òun lọ́mí sẹ̀wọ̀n lọ́wọ́ bẹ́ẹ̀ ó tẹ́mi gbádùn ni. Láìpẹ́ láì jìnnà, ọmọ ayọ̀ sílẹ̀. Gbogbo ibi kí ogun ilé ti wá, sàpọ̀nà wọbẹ̀, apá gbogbo ni apá ìyàwó, apá ọmọ, apá baálé, apá gbogbo every time. Ìyá ẹ pásítọ̀ mẹ́fẹ̀ẹ́ sọ̀rọ̀ púpọ̀ torí ìgbẹ́ yíyà, ẹ fi àdúrà, ẹ fi àdúrà, ẹ fi àdúrà wo gbogbo lé.
Bàbá, àwa ní ìgbàgbọ́ wípé kò sí bó ṣe wù kí òkè ìṣòro tóbi tó, Olúwa Ọlọ́run pẹ̀lú àṣẹ àdúrà á bì í wó. Èmi mọ̀ wípé nípa agbára àdúrà ogun gbogbo di ṣíṣẹ́. Ẹ dìde, ẹ jẹ́ ká gba àdúrà.
Sorry, ẹ kí á dìde. Kò jí ẹ fẹ́ sunkún ni.
Ní orúkọ Jésù.
Àmín.
Ní agbára ẹ̀jẹ̀ Jésù. Oh, Ní orúkọ Jésù, ẹ̀mí ọ̀run ẹ sọ̀kalẹ̀, ìṣẹ́gun ọ̀run ẹ sọ̀kalẹ̀. Bàbá wa àti Ọlọ́run wa, ọba tó pọ̀ nípa àti agbára, ọba tó wà kí ayé tó wà, òkèlè bàǹbà tí ojú àjẹ́ kò lè gbé mi, ọba tóbi jù, ẹni ìyanu, kìnìún ẹ̀yà Júdà, ságíọ́ lónìí. Bàbá, ní orúkọ Jésù, nítorí Tèmiládé ọmọ ọ̀dọ̀ rere rẹ̀. Jésù Olúwa, gbogbo ìgbèkùn kí ìgbèkùn kí Tèmiládé lè wà ní òní, Olúwa ọba tó yọ Ṣádraki, Mẹ́ṣákì àti Abẹnigbò kúrò nínú ìgbèkùn ńlá níjọ́ ni, Olúwa Ọlọ́run, ẹ wá yọ kúrò ní orúkọ Jésù, ẹ yọ kúrò. Gbogbo ibikíbi ibikíbi yòówù kí ìdánwò tó dé bá Tèmiládé yìí ti wá, kò bá jẹ́ nídìílé ìyá, kò bá jẹ́ nídìílé ti bàbá, kò jẹ́ nídìílé ẹ̀gbọ́n, kò bá jẹ́ nídìílé àbúrò, ó dá kó ṣe nídìílé ẹbí kẹbí kankan, Olúwa bá wa lọ síbẹ̀, iná ọ̀run Olúwa lọ síbẹ̀ láti lọ jó wọn. Olúwa jó wọn run, Olúwa jó wọn run, ogun ọ̀run ẹ jó wọn run. Rọ́bọ̀bọ̀bọ̀ ṣínà bọ̀bọ̀bọ̀ ṣínà bọ̀bọ̀bọ̀ ṣínà kàkàrà bọ̀bọ̀ ṣínà bọ̀bọ̀bọ̀ ṣínà kàkàrà bọ̀bọ̀bọ̀.
Mommy. Mommy.
Look. Look.
Mommy, Bọ́lá Lẹ́kan. Bọ́lá Lẹ́kan ti kú. Mommy.
Tẹ́mi dà?
Mommy, Tẹ́mi láti gbà wò. Mommy.
Lára, ibikíbi tí Tẹ́mi bá wà, wá wá pẹ̀lú ti fojú mi kàn.
Mommy, ṣé pé tí bá ti rí Tẹ́mi, ẹ máa wà okay?
Àwa ṣáà ló bá mi. Ló bá wá wá.
Mommy, ẹ wo.
Mo fẹ́ fojú kan kíákíá.
Mommy, ibikíbi tí Tẹ́mi bá wà, máa mú débi báyìí. Ẹ ṣáà má fara lẹ́ṣẹ̀ tí gbọ́. Mo ń bọ̀ o.
Báwo ni? Ṣàlàáfíà ni? Mummy nǹkan, báwo lára wọn?
Mummy wà. Ọ̀rọ̀ àwọn gan ló gbé mi wá síbí.
Ṣé kò sí?
Ìmọ̀ pàtó ọjọ́ tí mummy ti sick, wọn ò lè jẹun, wọn ò dẹ̀ lè sọ̀rọ̀. Ṣe ìdọ̀sán yìí nìyẹn, bí mummy ṣe tají látọjú ọ̀run. Lọ́kàn ń pariwo Tèmi, Tèmi. Bá ní mummy kí ló dé? Wọ́n ní kí n ṣáà bá wọn wá àǹtí Tèmi. Wọ́n láwọn fẹ́ rí àǹtí Tèmi. Ṣé dẹ̀ mọ́ mi ò lè wọ ibi tó wà, mi lè lọ síbi tí àǹtí Tèmi wà. Níjọ́ mo ṣe wá bá yín, bí ẹ lè help wa.
Ẹ Ọmọlára, ọ̀rọ̀ yìí le díẹ̀. Ìwọ náà dẹ̀ mọ̀ pé ibi tí Tèmi wà ń sìn, kò sẹ́ni tó lè lọ síbẹ̀, kò sẹ́ni tó lè lọ mú bẹ̀ yàtọ̀ sí pé ká lọ kì í. Ó dẹ̀ mọ̀ pé mummy náà le, wọ́n ní tí láyé tó ìtẹ́ àwọn tí wọ́n bá ṣe kíní kan fún Tèmi, àwọn ò jẹ́ kí Tèmi kúrò ń bẹ̀. Mummy òun ló wá sick báyìí sìn. Ṣùgbọ́n àwọn mummy ṣe wá fẹ́ lọ bá wọn bẹ̀ pé èmi mo ní kọ́ pè wá o. Kò sí bá ṣe fẹ́ mú kúrò ń bẹ̀ yẹn tí wọ́n bá rí mummy títí tí yín, òun lè mú Tèmi kúrò ń bẹ̀ yẹn. Torí ọwọ́ wọn ni gbogbo ẹjọ́ wà. Ó le díẹ̀. Àwọn nǹkan tí èmi kọ́ lè ṣe ni pé màá mú lọ sọ́dọ̀ mummy Tèmi nsìn. Àwọn ni wọ́n mọ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ because èmi ò really mọ much nípa nǹkan tó wà ń bẹ̀. Kò yé ẹ, mo mọ̀ pé lágbára Ọlọ́run, Ọlọ́run á fún wa ṣe. Ẹ́ ní sùúrù. Jẹ́ ń sáré mú gèlè.
Lawyer Williams, mo gbọ́ nǹkan tí ẹ sọ, but ṣe rí mama Mr. Lekan tó kú tí ẹ ń sọ yìí. Àwọn náà ní ká máa release client yín, ìyẹn Tèmi. Àwọn náà ló tún wá sọ pé àwọn fẹ́ rí Tèmi yìí sìn. And ṣe rí ìgbà tí case yẹn ti wà pending for too long, wọ́n ti transfer kúrò lọ́dọ̀ tí wọ́n ń bí, ó ti wà ní detention camp. So I mean, tó wáyé pé mi bá ní, I will be free to do it.
I mean, I don't know. But anyway, màá call ẹni tí ó head the detention camp yẹn. I mean, mo wò pé tí ọlọ́pàá sọlọ́pàá bá jọ sọ̀rọ̀, I mean, jọjọ discussion tí mo dẹ̀ jẹ́ kó understand why tí mo ṣe fẹ́ ṣe bẹ́ẹ̀, òun náà yẹ kó lè reason pẹ̀lú mi. And then the worst ni kó sọ pé kàfọlọ́pàá kan tẹ̀lé. That's just it.
Ẹ ṣé gan, ẹ ṣé gan.
That's just it. Lest I forget, ǹjẹ́ mummy tèmi ti gbọ́?
Bẹ́ẹ̀ni sir, wọ́n ti wà wẹ́ẹ̀. Ìgbà tí mo lọ sọ́dọ̀ àǹtí Folúkẹ́, àwọn ló wá mú ọ lọ sọ́dọ̀ mummy wọn. Wọ́n dẹ̀ ní pé ká jọ lọ sọ́dọ̀ lọ́ọ̀yà. Èmi ni wọ́n sọ́dọ̀ lọ́ọ̀yà jọ tó lọ lọ́wọ́.
Dìde, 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 dìde. If that should be the case, I mean, you have my word. But màá pè wọ́n lóòótọ́, but kò lè jẹ́ lẹ́ni mọ́ because today is out of it. But by God's grace, lọ́la lágbára náà.
Ẹ ṣé gan, thank you very much. But mo ní problem kékeré kan, DPO. Èmi lè má lè make ẹ pẹ̀lú wọn lọ́la yẹn. Ṣé kò ní sí problem? Ṣọ́ máa allow ẹ?
Kò sí problem, kò sí problem since tọ́lọ́pàá máa wà ń bẹ̀. Mo believe àtijọ́ wà tí kò yẹ ká ti understand ara wa náà.
Ẹ ṣé gan.
You're welcome.
Ẹ ṣé gan.
Ẹ ṣé gan. God bless you. You're welcome. Okay. Take care. Yeah.
Dáríjì mi. Mo mọ̀, mo ti ṣe. Mo ti ṣe. Mo ṣẹlẹ́dẹ̀. Bí èmi náà kò bí kì í ṣe pé. Ó wá jẹ́ ìní tí mo wá mú ọ̀rẹ́ wá tó yẹ kó kẹ́ kó treat ọ̀rẹ́ mi dáadáa, ó wá ń gbé nonsense, ó tún já oúnjẹ gbàgbọ́ lọ́wọ́ mi. Ìgbà wo ni yẹn bẹ̀rẹ̀? Irú nonsense wo ni ẹ? Ṣé tó bá jẹ́ pé ìyá ẹ ló wá sí bíbá, irú oúnjẹ burúkú ló máa gbé fún ni?
Kí lẹ sọ náà?
Mo ní tó bá jẹ́ pé ìyá ẹ òun ló wá bí, ṣé bó ṣe máa serve ẹ?
Ẹ jẹ́ kẹjọ. Ẹ wo, ẹ jẹ́ kí lè jẹ́ first and last time tẹ bá ever máa sọ, ẹ bá ever mẹ́sàn ìyá mi mọ́. Ẹ̀yin rí ìyá mi kó rí ìrìn rẹ́dẹ̀rẹ́dẹ́ wá sí ìbàrí ni. Ẹ jẹ́ kẹjọ, ilé ọmọ òṣìwọ́, ọmọ òṣìwọ́, ìyá òṣì jàtìjàtì, ìyá gom ṣe abájọ lára yín, òun ló ṣe pé ẹ bí ọmọ kan náà lọ, ẹ̀yìn òṣì jàtìjàtì burúkú. Ẹ wo, ẹ gbọ́dọ̀ tún stop sílé ilé mi, iṣẹ́ ti gbọ́.
Ẹ jẹ́ wá jóúnjẹ náà.
Ẹjọ́ tó lọ́dọ̀ ẹ dákẹ́, ẹ̀yin orí kan tó ń ṣe ní ẹni kí máa wo kí máa wo kí ni kí ló dé torí mo fọ́kọ ìyá òṣì rádaràda.
Ládé, èmi ló ṣe bẹ́ẹ̀ o. Àṣìṣe mà ti bí ẹ báyìí. Lémi tí gbogbo àwọn ọ̀rẹ́ mi mọ̀ pé mi ò gbàgbàkúgbà. Àṣọ ti mí ni. Ó wá wò ṣùṣùṣùṣù pé ọjọ́ tèmi àti ọ̀rẹ́ wá sílé ọmọ mi ló máa disgrace mi. Kàkà kíkú má jẹ́ sísí àfi ṣàwàdà nù. Mo ti dáhùn. Tèmiládé, Tèmiládé, Tèmiládé ọmọ àmọ̀pé, látèmi lọ, kì í
Ṣíṣe ṣiṣe bẹ́ẹ̀ ṣe ni kò bẹ̀rẹ̀ sí í ṣìṣe lójú gbogbo ọmọ aráyé, kó máa ṣiṣẹ́, kó máa dáràn sí rẹ̀ lọ́rùn. Kó rí bẹ́ẹ̀, kó ṣe bẹ́ẹ̀.
Ọlọ́run mi ò, ìwọ Ọlọ́run ọba, ìwọ ìyá burúkú yìí, kí ló fẹ́ kí tó ṣe fún ẹ? Mo ní kó mọ mi kó máa ní faradà, kó máa ní faradà. Ó dà ó, mo fẹ́ fọ́lọ́run.
Mọ́mì, mọ́mì, mo dẹ̀ sọ fún yín o. Mọ́mì, mo sọ fún yín o.
Mo ní kó mọ mi kó faradà yẹn, kó faradà yẹn. Ọmọ tèmi ò lọ jẹ́ ó dà ó, ìwọ nìyẹn lọ́wọ́.
Mọ́mì! Mọ́mì! Mọ́mì, àwọn mo ti dáríjì yẹn, ẹ jọ̀ọ́, ẹ dìde. Ẹ bá mi pè dókítà, ẹ jọ̀ọ́.
Ẹ get doctor fún wọn.
Yeah.
Tani?
Kí ni? Tèmiládé.
Ẹ Abigail. Ọkọ mi.
Tèmiládé.
Ọkọ mi. Dókítà!
Yeah.
Máa rọra ọkọ mi. Pẹ̀lẹ́ o. Pẹ̀lẹ́ ọkọ mi. Pẹ̀lẹ́. Pẹ̀lẹ́ o. Máa rọra, máa rọra.
Ẹ jẹ́ ká múra ní ọgbà straight, ẹ jẹ́ ká múra ní ẹ múra kíákíá ọgbà straight.
Ṣé kò sí lára àwọn ọmọkùnrin yìí? Èèyàn lọ bímọ, iṣẹ́ ọgbà ní dókítà wà ní.
Ọgbà ló máa bímọ sí màdàmú ẹni sójà yìí.
Ọgbà kọ́, ọgbà ni.
Ọ̀gá ọ madam, ẹ jẹ́ bóyá kẹ́ ẹ yọjú sí dọ́kítà, ó yẹ ká sì padà sọ́fíìsì. Gbogbo nǹkan tí mò ń ṣe, mò ń kàn sí yín ni.
Ọlọ́pàá, ẹ dájú gan-an. Ẹ̀yin tí ìbàdúrà pé kọ́mọbìnrin kó sùn láyọ̀.
Madam, congratulations. Ó ti bímọ.
Ó ṣe ọkùnrin obìnrin?
Ọkùnrin ló bí.
Ọkùnrin ló bí.
Tèmiládé ò gbé o, ṣé o, mo dúpẹ́ o.
Dókítà, ẹ jọ̀ọ́, ṣáà lè lọ rí.
Yeah, ẹ lè lọ wò.
Ẹ ṣé.
Tèmiládé.
Olúwa mo dúpẹ́, Olúwa mo dúpẹ́ o.
Ọ̀rọ̀ mi dayọ̀, ire wọlé tọ̀ mí wá. Ọ̀rọ̀ mi dayọ̀, ire mi dé o. Ọ̀rọ̀ mi dayọ̀, ire wọlé tọ̀ mí wá. Ọ̀rọ̀ mi dayọ̀, ire mi dé o. Ire mi dé, ayọ̀ mi kún. Ibire sọnù, mo dolóríire. Mo ti borí akọ́dá ayé ti gbé mi jẹrí. Ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọ̀run o. Ọ̀rọ̀ mi dayọ̀, ire wọlé tọ̀ mí wá. Ọ̀rọ̀ mi dayọ̀, ire mi dé o. Bọ̀tá.